Mo kí ẹni tó bá, mo dẹ̀ kí ẹni tó bá padà wò mí. Mo kí wa bá ṣe ń kíra ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Ẹ rí àkọlé ètò mi, mo ní message to Barrister US Imam tó jẹ́ olórí àwọn agbẹjọ́rò Ògo Ìlọrin. So mo rí fídíò tẹ́ ṣe, mo rí post "No retreat, no surrender". Ṣé kò tiẹ̀ yé mi, bàbá Imam, ṣé ogun là ń jà ni? Nígbà tẹ́ kọ "No retreat, no surrender", ṣé ogun là ń jà ni? Ṣé ogun là ń jà ni? Nínú interview tẹ́ ṣe, tẹ́ sọ pé àwọn, mo rí post yẹn pé ní àwọn EndSARS, ẹni wọ́n ti darapọ̀ mọ́ Tani Olohun, pé because of that, ẹni Tani Olohun ti wọ gàù tó pọ̀ sí, ó ti is in more trouble now, gẹ́gẹ́ torí pé àwọn EndSARS, pé wọ́n ti darapọ̀ mọ́ cause ẹ̀, pé àwọn tó ń ṣe EndSARS, àwọn náà ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀. Nítorí bẹ́ẹ̀ ńkọ́, Tani Olohun máa pẹ́ ní, ó máa pẹ́ ní detention. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé láti ìgbà tí wọ́n ti ń bẹ̀ yín pé kẹ́ ẹ fún ọmọ yẹn ní bail, tí ẹ bá ti fún ọmọ yẹn ní bail, bóyá kó máa ti lé wá jẹ́jọ́, ẹ jọ̀ọ́ sà, ṣé àwọn many people máa tún máa join mọ́? Ṣé ẹ̀yin ò mọ̀ pé bọ́rọ̀ bá ṣe pẹ́ sí lọ̀rọ̀ ṣe máa ń fẹ̀ sí ni? Bọ́rọ̀ bá ṣe pẹ́ sí lọ̀rọ̀ ṣe máa ń fẹ̀ sí náà. Ẹ tún sọ nínú interview yín, ẹ ní pé tán bá tiẹ̀ wá pé bail méjì tí wọ́n ti fún sìn kò guarantee, pé torí pé there are more cases to tie him down there in Òkèkúrá. Ẹ dẹ̀ expect pé kẹ́ máa sọ orúkọ báyìí ní public, káwọn public kan má dẹ̀ sọ̀rọ̀, káwọn public kan má sọ̀rọ̀. Ẹ tún wá sọ, ẹ ní pé àwọn supporters ẹ ní àwọn náà kó sí gbogbo wàhálà tó wà, wípé so àwọn supporters ẹ, àwọn ló jẹ́ kó wọ́n detain ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ yẹn kan máa ń look funny sí mi, because ṣe mọ̀ pé Islam, wọ́n máa ń pè nǹkan kan ní mọ̀nàfìkì. Mọ̀nàfìkì ní ọ̀dọ̀ léde títí wa ni pé téèyàn bá ń try láti trick nǹkan, ṣe understand? Nígbà tó jẹ́ pé kò ń ṣe àwọn supporter Tani Olohun ló lọ tí Tani Olohun mọ́lé ni. Ṣé àwọn supporter, thank you bàbá mi, ṣé àwọn supporter Tani Olohun, ṣé àwọn ló tì í mọ́lé? Ṣé àwọn náà arrest ẹ ni? Ìgbà tí ẹ ti detain ẹ fún 50 days, ṣé ẹ mọye ìgbà tí àwọn lawyers tí wọ́n béèrè fún bail Tani Olohun, tí gbogbo yín sọ pé ẹ ní ẹ go against ẹ, torí pé ẹ gbọ́ pé wọ́n náà fẹ́ gbé kúrò ńlé, pé ó ń travel, wípé tó bá ti lè kúrò ńlé báyìí, wípé ṣe ló máa travel, wọ́n máa gbé lọ, wọ́n máa gbé já? Tó dẹ̀ jẹ́ pé gbogbo wa náà la mọ̀ pé ṣé bẹ́ẹ̀ náà nílùú òyìnbó ṣe ń já lọ ni? Ṣé bẹ́ẹ̀ náà ṣe ń, ṣé bẹ́ẹ̀ lè ṣe nígbà tí ìṣe pé bóyá Tani Olohun ti mọ̀ pọ́n máa arrest òun, tí ìṣe pé ó ti ṣe visa ìlú òyìnbó dání, tó sọ pé à jẹ́ kí n bú wọn tán dáadáa o, tí bá ti ṣe bẹ́ẹ̀ tán, màá já dànù. Ẹ̀yin náà sọ nínú statement yìí gbà yẹn, ní gbogbo ìgbà yẹn lẹ ṣe go against bail condition ẹ̀. Ẹ tún wá sọ nínú ọ̀rọ̀ yín, ẹ ní gbogbo àwọn tó ń support ẹ̀. Àrínọlá, you are welcome. Ìyá mi Bọ́lájí Jayéọlá, you are welcome. Ẹ ní gbogbo àwọn tó ń support, ẹ ní bọ́n ṣe ti olóyè Sunday Ìgbòho pa, tí wọ́n fi sún olóyè Sunday Ìgbòho débi tí olóyè wà. Ẹ ní sọ, ẹ ní gbogbo àwọn tó ń support Tani Olohun, ẹ láwọn tó ń support ẹ, ẹ láwọn ló ń tì. Ẹ jọ, àtijọ́ tó ti arrest Tani Olohun, fóònù kò ní access sí fóònù ẹ̀. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, kó tó arrest Tani Olohun, tí mo ti bá Tani Olohun sọ̀rọ̀, ó lé ní one month. Tí mo bá Tani Olohun sọ̀rọ̀, ó ti lé ní one month. Tí mo ti bá sọ̀rọ̀, ó ti lé ní one month. Gbogbo pé mi àti ẹ máa ń sọ̀rọ̀ náà, kì í sọ̀rọ̀ pípẹ́ náà, kí n kàn kí ń gbà mí ni ká kíra wa. So most people tó jáde lẹ́ni tó ń bá tó ń sọ̀rọ̀ fún Tani Olohun, ẹni mélòó ẹlòmíì ò rí rí láyé wọn. So tẹ bá dẹ̀ fi pé bóyá torí pé èèyàn téèyàn bá wà nínú problem, pé kò ní ní supporter, pé tó bá ti ní tẹ́nìyẹn bá ti lè láwọn èèyàn tó support ẹ̀ báyìí, Ipe torí bẹ́ẹ̀ ẹ máa dé pamọ́ bẹ́ẹ̀. Á jẹ́ pé bàbá ẹ̀yin gan fún ẹ ní conscience o. Mo sorry gan o, torí á jẹ́ pé ohun nǹkan tẹ́ ń sọ yẹn kò dénú yín, torí ẹ̀ ń sọ ẹni pé ẹni mélòó ló pray pé kóun wà nínú ibi tọ́mọ yẹn wà. Ẹni mélòó ló pray kó wà ní ibi tí bóyá kí n wá kíní yẹn, kí n play ẹ̀, kí n play ẹ̀. Ẹni mélòó ló fẹ́ kóun wà níbi tí Tani Olohun wà? Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ó yẹ kí n hashtag Barrister US Umamu yẹn gan. Ẹ jẹ́ kí n wá kíní yẹn, ẹ jẹ́ kí n wá. Ah, mi gbọ́dọ̀ lo fóònù yìí fún program ń bọ̀ ní. Ẹni mélòó, in fact, ẹ gbọ́, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ Barrister Imam.
Hello.
Hello, assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Barrister, ṣé dáadáa lẹ wà?
Àdúpẹ́ fọlọ́run.
Ẹ kú ètò náà sà.
Àdúpẹ́ fún ètò yín, lẹ kú ètò, mò ń gbádùn yín púpọ̀.
Alhamdulilayi sà.
Àwọn alárìsẹ́ ti ọpọlọ wọn. Wọ́n pé 100,000. Gbogbo wọn láti ti ọpọlọ wọn. Ẹja máa bá géèmù náà lọ. Mò ń gbádùn yín sà.
Ẹ àwọn ìjàdí ní ìpín wọlé ní kí ló ṣẹlẹ̀ ní High Court lénìí?
Ok sà.
Torí pé kò yá àwọn èèyàn mọ tó lọ ṣe ní High Court lénìí.
Ẹ dákun, kí ẹ jẹ́ kí n kọ́ kí gbogbo ilé náà kí assalamu alaikum warahmatullahi wabarakatuh. Gbogbo wa pátápátá. Kí n tó lọ síbi tí ó ṣẹlẹ̀ ní High Court. Ẹ dákun, ẹ gbà mí láyè kí n kọ́kọ́ sọ̀rọ̀ kan náà. Wọ́n ní ẹni ọ̀rọ̀ wọn bá ń dùn àyè fọ̀rọ̀ lọ.
Ó yá, bisimilayi.
Mo ṣe post kan ní òní. Mo wá fi àwọn tó ń support Ta Lọ́lọ́run lórí aburú yìí. Àwọn náà gbọ́dọ̀ gbà máa ṣe lọ. Àwọn ìkà ọ̀jẹ́ ṣe títí ẹ̀ bẹ́ẹ̀. Mo fi wé àwọn EndSARS. Torí pé àwọn ni wọ́n máa ń fẹ́ ṣe aburú tí wọ́n wá sí ní jẹ́ kí èèyàn yẹ wọ́n lọ́wọ́ rẹ̀ wò.
Ẹ̀hẹ́, ẹ jẹ́ máa gbọ́n sí ẹ̀gbọ́n bàbá yẹn ní pé àwọn tó ń support Tani Olohun lórí aburú, àwọn ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, àwọn tó ní kó máa ṣe lọ. Ẹ jọ̀ọ́, ṣé nínú prison tẹ́tí gbé Tani Olohun làwọn kan ti ń support ẹ̀? Because ọmọ yìí wà ní prison. Lẹ́tà tí ọmọdé yìí kọ, gbogbo ayé ló ka lẹ́tà yẹn o, tó sign, tí wọ́n sign, tó fi apologize gbogbo Muslim. Ṣẹ́yìn ò sí lára àwọn Muslim? No, ẹni wọ́n ní kó máa ṣe lọ, èèyàn kọ lẹ́tà ó apologize yín ẹ láwọn kan ṣe àbí nínú prison tó wà, ṣé ó tún ṣe show fún, ṣó ṣe show fún àfa kọ̀ọ̀kan ni nínú prison tó wà? Because ẹni àwọn èèyàn tó ní kó máa ṣe nìṣó, kó máa continue, because ọ̀rọ̀ tẹ́yìn sọ yóò wà, ó look somehow to me. Báwo ló ṣe ń ṣe nìṣó? Ṣé nínú prison tó wà tẹ́tí fi sí for almost 70 days ló ti ń ṣe show, tó ti ń bá wọn àáfàá sọ̀rọ̀? Because kò yé mi. Ẹni àwọn ìkà ò jẹ́ sọmọ tiẹ̀ bẹ́ẹ̀. Ṣebí nǹkan tí àwọn èèyàn, àwọn supporters ẹ̀ tó ń sọ̀rọ̀ lé lórí ni pé ẹ fi sílẹ̀, wípé ẹ ti gbẹ ẹ pé ìyàlẹ́ fi ń jẹ́ níbi tó wà yẹn. Ṣebí nǹkan táwọn supporters ẹ̀ ń sọ̀rọ̀ lé lórí nìyẹn. Ṣebí nǹkan tó ń sọ̀rọ̀ lé lórí nìyẹn, tí àwọn míì dẹ̀ ń bínú, tí wọ́n ń kúrò ní Islam pé so why tó fi máa jẹ́ pé kẹ́yàn sọ̀rọ̀. Àwọn tẹ̀ sọ pé ìṣẹ̀mí ń bí ẹ́ lògùn ọ̀rẹ́ bàbá òkúta gidi tí Tani Olohun tí ọ̀tọ̀ ọ̀rọ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ sí, bàbá òkúta gidi tí wọ́n ti reconcile, wọ́n ti sọ pé ó ti tán nínú àwọn. Bàbá òkúta gidi sọ pé ó ti tán nínú òun, ó sọ bẹ́ẹ̀, ó sọ Làbíbù Lágbàjì ó ló ti tán nínú òun. Ní ògbà tẹ́ sọ pé àwọn èèyàn kan encourage wọ́n ṣèkà, ìgbà tó òkúta gidi sọ pé ó tán nínú òun, èmi yóò jáde, mi ò appreciate òkúta gidi àbí mi ò appreciate Làbíbù Lágbàjì. Ẹni àwọn ọ̀kà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ ni o. Ṣé èmi jáde síta, mo bú Làbíbù, mo bú òkúta gidi? Mo tiẹ̀ sọ nínú show mi pé mo sì máa bókúta gidi ya fọ́tò, pé tí Ọlọ́run bá dẹ̀ mímì sí wípé kò ń ṣàwọn bàbá Fálétí nìkan ni òkúta gidi bàbá ya fọ́tò, pé èmi náà sì máa bá ya fọ́tò, tí mo tún fi ń ṣeré pẹ̀lú àwọn group member mi wípé tí mo máa change orúkọ mi sí, kí ni mo tiẹ̀ ní mo máa change ẹ̀ sí yẹn náà, ṣé kinní kan òkúta gidi, wípé mo máa lò wá sí group tí mo fi ń ṣe, tí mo fi ń jó pẹ̀lú àwọn group member mi. No, because ẹ̀ ń sọ, ẹ̀ ń try láti ẹ̀ nǹkan tá ẹ̀ ń ṣe, ẹ̀ ṣe nǹkan Ẹ wá ń try láti tì lé orí àwọn masses because you have the power to save the guy. The masses do not have the power to save the guy because they are not lawyers. Wọn ò dẹ̀ ń ṣadájọ́. So the masses do not have the power. The only power of the masses is to protest. And these masses, they are saying that ẹ fi ọmọdé yìí lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi lẹ̀, ẹ fi lẹ̀. Ẹ wá sọ pé àwọn ìkà ni wọ́n tí ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ ṣe detain ẹ̀yẹn náà, k'anybody kàn máa sọ̀rọ̀. The guy, ẹni tó ṣẹ̀, ó bẹ̀yìn. Ìyá ẹ̀ tó ṣẹ̀, màmá gan sick nsìn. The woman is still sick now. Gbogbo yín náà lẹ́dẹ̀ jáde tẹ́ sọ pé à ẹni tó bá ní òbí, tó bá rí màmá Tani Olohun bó ṣe ń sunkún, wípé ó máa ṣàánú ọmọ yẹn. Táwọn àwọn àgbà sọ pé téèyàn bá torí epo jẹṣu, á torí iṣu jẹpo. Ẹ̀yin wá ń sọ wípé ẹni pé ẹni Tani Olohun is in more trouble as the Yorùbá EndSARS criminals are now in support. Èmi ò mọ àwọn Yorùbá EndSARS criminals tó support, but tó bá kú pé àwọn EndSARS, bóyá everybody so people are coming out more. Ẹ̀yin lẹ cause ẹ̀ because you are delaying the guy. Tó bá jẹ́ pé ọmọ yìí ti jáde tipẹ́tipẹ́, gbogbo ọ̀rọ̀ igun á ti die down. Nobody will remember it again. But ẹ̀yin ẹ tún sọ, ẹ jẹ́ ká máa gbọ́ ọ̀rọ̀ bàbá yìí lọ o.
Ẹ wá wo àwọn EndSARS, èmi àti dókítà kan láti UI àti ń chat lẹ́nu ìrọ̀lẹ́ yìí. Wọ́n á ní pé ìyẹn bá appeal agitation wọn, appeal sí mi rí, in support wọn rí, in sì lè support wọn láéláé. Ẹ sì ní kí wọ́n cancel ọlọ́pàá. Wọ́n á ní ṣé irú àwọn àwo làwọn tó yẹ tẹ̀ ń sọ pé àwọn SARS wọ́n intimidate, wọ́n harass, wọ́n humiliate, irú àwọn èèyàn wo ni wọ́n? Then àwọn individuals ni. Tó wáyé pé àwọn individuals ni, course of action wà, ọ̀nà wà tí wọ́n fi lè get justice látọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Wọ́n wá dúndùn pé ẹ cancel ọlọ́pàá. Tẹ bá rántí, ẹ rí pé wọ́n bá dé stage yẹn gbà kan pé àwọn ò tiẹ̀ fọlọ́pàá mọ́ ni o.
Yes.
Wọ́n kò lórí SARS, wọ́n kò lórí SARS, wọ́n á bá dé pé àwọn ò tiẹ̀ fọlọ́pàá mọ́. Ẹni wọn lóyún tí wọ́n ti jẹ́ báwọn.
Oyè mi.
Àwọn ọ̀daràn, àwọn criminals ni wọ́n. Irú rẹ̀ làwọn supporters Ọlọ́run yìí, criminals, pure ones náà ni wọ́n. Ẹ sì lẹ ẹ sì dúndùn aburú tẹwàá tẹwàá ní pé kẹ́nìkan kan yẹ̀ yín lọ́wọ́ wò. Ah, wọ́n ti ṣe mistake, mistake of the century, mistake of a lifetime. Gbogbo ọpọlọ wọn tó dọ̀tí, wọn á bá wọn fọ́ tí ó mọ̀.
Ẹ bàbá kínní, ọpọlọ tèmi ò dọ̀tí o, ọpọlọ tí tèmi ò dọ̀tí. Ẹ wọ́n ní eré ló bá ẹdúnlẹ̀ tó di ọ̀lẹ. Ṣóyè yín nísìnyí? Ṣe rí ẹ bàbá ẹ, kí ni mo sọ? Òbí kọrin kan, ó ní Olúwa ló fọ̀rọ̀ sí ẹlẹ́nu, ìwọ ló lọ̀rọ̀ máa sá. Ọlọ́run ló fàyè gbà yín. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe, Ọlọ́run ló fún yín ní àyè láti ṣe. Ṣe understand? Kò dẹ̀ sí nǹkan tó bá ní ìbẹ̀rẹ̀ tí kì í lópin. Àwọn àgbà wọn ní pé ẹyin lohùn, ẹyin òun lohùn, tó bá délẹ̀ tán kò ṣeé ṣà. Kò sẹ́ni tó mọ̀ yín tẹ́lẹ̀. Ṣé àwọn kọ́rọ̀ Ta ni Ọlọ́run ló jẹ́ kẹ́ popular ń ṣẹlẹ̀, gbogbo ayé mọ̀ yín. Ṣùgbọ́n tó ṣe rí nǹkan tẹ́ ṣe lénìí, tẹ́ ń sọ gbogbo tẹ́ ń sọ, àtẹ́tẹ́mi náà ń sọ, àtẹ́tí àfa kí lorúkọ máa yìí, Àlìfùlání ń sọ, gbogbo ẹ máa padà wá dìtàn. Gbogbo ẹ padà máa wá dìtàn. Ẹ wá ẹ̀yin gan ẹ̀dẹ̀ tí mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sáwọn ọmọ yín. Ẹ bímọ náà, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sọmọ yín. Ṣọmọ yín máa wà lákàtà yín títí láíláí? Ṣé ọmọ títí yín máa wà ní àkàtà yín títí láíláí? Ṣé ọmọ yín ṣó máa wà lákàtà yín títí láíláí? Number one, àwọn EndSARS, mi ò tẹ, èmi gan mọ àwọn EndSARS rí, mi ò mọ àwọn tó wà ní group EndSARS. Ṣe báwọn youth Èkó ló wà ní group EndSARS? Ṣé àwọn youth EndSARS group gan, ṣé wọ́n jọ wọ́n wà wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe? But tó bá yẹ kí wọ́n gbọ́ tí wọ́n protest, I don't know, mi ò gbọ́ kankan ní tí n bá ṣe pé mo ń gbọ́ lẹ́nu yín sìn, mi ò gbọ́ kankan nípa àwọn EndSARS. But ẹ bímọ, ẹ bímọ, ẹ dẹ̀jẹ̀ lórí ọmọ, ẹ dẹ̀jẹ̀ tó rọ́kùnrin nìyẹn, àtọ̀ yín dọmọ, ìyàwó yín dẹ̀jẹ̀ lórí ọmọ. Ẹ mọ ibi tí ọmọ títí yín, ẹ mọ ibi tí ọmọ tí yín máa rìn dé, ẹ mọ ẹni tí ọmọ yín máa ṣẹ̀. Wọ́n ní kò sẹ́ni tó wà láyé, ta ló wà? Bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí, àmọ́ rìn kórí mami. Kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣàṣìṣe, àṣìṣe ò gbọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni. So téèyàn bá wá ṣe àṣìṣe tó dẹ̀ ti wá realize, tó bẹ̀bẹ̀, tẹ̀sí wá ń sọ pé à àwọn kan ti gbọ̀n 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 gbọ̀n, bàbá, jẹ́ pé ẹ̀yin fúnra yín lẹ̀ fẹ́ fi ọmọ yẹn lẹ̀. Á jẹ́ pé ẹ̀yin fúnra yín, ìyẹn bàbá imam, ẹ̀yin lẹ̀ fẹ́ filẹ̀ o.
Tóun gángan ti bẹ̀ yín, tẹ́ ṣẹ̀ṣẹ̀ wá ń ti ọ̀rọ̀ yẹn lórí pé ẹ̀yin máa clean àwọn ọpọlọ. Kò sí nǹkan tó ṣe ọpọlọ tèmi o. Èmi wà okay. Ọpọlọ mi ó ń ṣiṣẹ́ 24 hours. Mi ò ní mental issue. Ọpọlọ mi pé. And most people náà tó wá sórí social media, kò sẹ́ni tó rí ẹ̀ dàrú. Kẹ́ máa kò yẹ kẹ́ máa lo insultive word sí àwọn èèyàn wípé ẹ̀yin lẹ máa reform brain àwọn èèyàn. Ẹ máa reform brain àwọn èèyàn fún kíni? Kí ni reformation wo lẹ fẹ́ ṣe sí brain? Kí ló ṣọpọlọ wa? Because ẹ insult wa ni now láti máa sọ pé ẹ máa tún ọpọlọ wa ṣe fún kíni? Nítorí pé a sọ pé we want to be associated with our own ancestors. Is that mental issue for me now? Say, ah, bàbá ńlá mi o, mi ò pọ́n, mi ò yin bàbá oníbàbá mọ́, mi ò yin bàbá oníbàbá mọ́. Yeah, mo máa ń sọ lórí program mi, anybody tó bá wá sí program mi, mo máa ń sọ every time pé Ànábì Mọ́mọ́ wà lára àwọn tí mo respect ní tó work on it, tí ó dẹ̀ rìn nílé ayé. I don't care any negative things they say about him, but he fought for his own race. No, he didn't fight for my race. He fought for his race and he laid down his life for his own people. Kò kọkú just because he wants something better for his own people. And at the end of the day, nǹkan tó ṣe then, today speaking, iṣẹ́ ọwọ́ ẹ̀ ó ti lọ bọ̀ tí iṣẹ́ ọwọ́ ẹ̀ ò parẹ́. So I've never seen Anobi as my, but mo rí Anobi ò kì í ṣe, kò yẹ ká Anobi máa lead èmi nítorí pé èèyàn dúdú ni mí. Báwo ni Lárúbáwá ṣe máa lead mi? Ọlọ́run fún èmi láṣà àti ṣe mi, ó fún àwọn ànábì mọ́mọ́ láṣà àti ṣe títí wọn. Báwo tí nígbà tí bá pa ti tèmi rẹ́ fún ìran kan, that is that not that does that make me human being? So next generation tèmi, wọn ò ní rántí history wọn mọ́. And that was one of the reasons today táwọn èèyàn fi ń sọ ìtàn irọ́ oríṣiríṣi, the history tó yẹ pé kò ṣe ń prove. Àmàmà sọ, àwọn kan á ní Iraq ní wá, àwọn tó wà ní Iraq kò jọ wá. Àwọn tó wà ní Iraq, wọn ò ní àkọsílẹ̀ ẹyọ kan pé àwọn kan kúrò ní Iraq tán wá sífẹ̀. Àwọn míì á ní Mẹ́kà láti wá àwọn, nítorí pé a tẹ̀lé another race, a dẹ̀ fẹ́ jọ wọ́n, so a ní láti máa parọ́ nǹkan tá a jẹ́. So nígbà tí àwọn ará Mẹ́kà náà, tẹ bá sọ fún wọn pé àwọn tó wà nílẹ̀ Yorùbá o, tó wà Nàìjíríà o, Mẹ́kà náà ti wá, àwọn ará Mẹ́kà, ẹ máa máa embarrass àwọn ará Mẹ́kà ni. Ẹ máa máa embarrass àwọn ará Mẹ́kà. Àwọn ará Mẹ́kà máa wò pé ṣé àwọn people ìṣara wọn yá, because wọn ò tiẹ̀ gbọ́ story yẹn rí, kò sí nínú ìtàn wọn. Àjọ wọn o, a dẹ̀ sọ pé a bá wọn tán. Àwọn tá a dẹ̀ táwọn bàbá wa dẹ̀ sọ pé ibi láti wá o, táwọn bàbá wa pa ìtàn pé àjọ jẹ́bì kan náà dè ní nǹkan kan náà ló dẹ̀ ṣe ń so gbogbo wa pọ̀. Tẹ bá dé Benin Republic, ẹ gbọ́ èdè wa lẹ́nu wọn. Tẹ bá dé Togo, tẹ bá dé Ghana, gbogbo ibi tí wọ́n rìn dé, àwọn ọmọ ìyá wọn tí àwọn bàbá wọn ti sọ̀tàn sílẹ̀ pé báyìí nìtàn yín ṣe rí, ẹ máa bá proof yẹn. But àtàmọ́ àtàmọ́ tá à ń wá fúnra wa lénìí, àmọ́ bàbá imam jẹ́ mọ́ bàbá yín kẹrin, mi rò ẹ mọ̀ o, bóyá lẹ mọ̀. Why don't you know? It is because of religion. So tá a bá wá ń sọ yẹn, tẹ wá sọ pé bóyá orí wa ò pé ni a ṣe ń sọ yẹn. So ẹni common, wọn ní common sense is not common. Ẹni tó bá wà tí orí ẹ̀ bá ẹni tó bá fi ìpòrí wa ò pé, ẹni yẹn gangan ló need brain reset. Yes, báwo ni mo ṣe máa hate DNA mi tó jẹ́ pé dominant gene tí mo bá wá sílé ayé come from that ancestor, tí mo look exactly like that my forefather, tí mo dẹ̀ hate ẹni tí mo jọ, ẹni tí mo jọ, tó jẹ́ pé without the existence of those forefathers, without their existence, mi ò exist? It's just like igi, ẹ̀ka igi tó sọ pé báwo ni gbòǹgbò ṣe jẹ́? Láì sí gbòǹgbò kò sí ẹ̀ka o. Láì sí gbòǹgbò kò sẹ́ka igi o. Ẹ̀ka igi wá sọ pé à, báwo, níbo ni gbòǹgbò wà? Kí ni ìyàtọ̀ gbòǹgbò òun? Nínú gbòǹgbò ni ẹ̀ka igi ti jáde náà. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ àwa èèyàn dúdú. Èèyàn dúdú nìkan ṣoṣo dẹ̀ ni ó gba ẹ̀sìn tí ò gba, tí wọ́n gba, tí wọ́n fi ẹ̀sìn gba làákàyè ara wọn. Àwọn òyìnbó, mo ní respect fóyìnbó. Kò sí bóyìnbó ṣe máa ṣe ẹ̀sìn tó tí òyìnbó máa yí ìtàn ìdílé ẹ̀ padà nítorí ẹ̀sìn, because òyìnbó mọ̀ pé wọ́n mọ danger tó wà nù ẹ̀. Tí òyìnbó bá padà sọ ìtàn míì tóyìnbó, òyìnbó ò ní ever bó ṣe ń ṣe ìṣẹ̀ṣe tó ní Cuba, tó ń ṣe ní gbogbo ibi tó ń ṣe l'Amẹ́ríkà, kò síjọ́ tóyìnbó máa sọ pé Ọ̀rúnmìlà o, wípé ọ̀dọ̀ wọn ló ti wá o. Wọn ò dẹ̀ ní ever sọ̀tàn pé à, Ifẹ̀ nílé àwọn o, because wọ́n rò pé táwọn bá ti sọ ìtàn yẹn, tó bá ti dorí ìtàn ayé wọn kodò, next generation wọn, orí ẹ̀ máa dàrú, orí ẹ̀ máa wà ń sàlẹ̀ ni.
Téèyàn bá tẹ bá lọ sí ìlú kan, àwọn tó wà ń lu yẹn, ẹ máa kẹ́kọ̀ọ́ lára wọn. So àwa kẹ́kọ̀ọ́ lára àwọn òyìnbó, èmi ò dẹ̀ ní problem pẹ̀lú wọn. Mo máa ń sọ, àwọn òyìnbó generation yìí, wọ́n ti lọ káàkiri, wọ́n ti bẹ̀bẹ̀, wọ́n ní kí gbogbo ayé dáríjì àwọn bàbá ńlá àwọn for changing people history, fún nǹkan tí wọ́n ṣe. Ẹjọ́ ńgbà tó yìn táwọn gan ọmọ bá ti bẹ̀bẹ̀ wípé káwọn táwọn bá ṣe ń dúró pé à bàbá wọn ṣe léèfù, bàbá wa ṣe léèfù, táwọn dẹ̀ ti ṣàtúnṣe, tó tún gbé gbogbo information tó lè help wa láti save wa sí ìta fún wa láti rí. Ẹjọ́, kí la tún wá ń blame òyìnbó fún? Kí la fẹ́ máa blame òyìnbó fún ju pé káwa lo opportunity báwọn Chinese ṣe lo opportunity ìyẹn tó fi di strong nation lénìí, táwọn náà ṣe cultural rehabilitation, tí Chinese di leading country ní gbogbo ayé lénìí, tó yẹ pé àwọn náà ń ṣe fóònù tí gbogbo wa ń lò, ọ̀dọ̀ wọn ló ti wá o. Tó yẹ pé most things nísìnyí, àwọn ló ń ṣe. Káwa náà fi àwọn yẹn náà, ká fi wọ́n ṣàwòkọ́ṣe, àwọn Chinese àtàwọn India, ká fi wọ́n ṣe àwòkọ́ṣe tí wọ́n ń ṣe cultural revolution, àwọn Japan tí wọ́n lead. Káwa náà, tí àwa ò bá tiẹ̀ lè lead nsìn, kí next generation tiwa náà bẹ̀rẹ̀ sí máa lead. Nǹkan táwa ń ṣe nìyẹn. Àwa ò bẹ́ anybody jà. Èmi ò ní k'anybody má kírun, mi ò dẹ̀ ní k'anybody má lọ sí church. Láti máa ṣe plagiarism àti syncretism, òun lèmi ò lọ́wọ́ sí mọ́. Syncretism, plagiarism, falsehood ni. Ifá ti wà pẹ̀lú àwọn bàbá wa kán tó gbé Islam dé. So Islam ò dẹ̀ sọ nǹkan nípa ọ̀rọ̀ nípa Olódùmarè. Láti máa fi Olódùmarè sínú Islam, ó wrong. Láti máa fi Olódùmarè sínú Christianity, ó wrong. Plagiarism nìyẹn, syncretism nìyẹn, tó dẹ̀ máa ń sọ èèyàn di onírọ́, because ẹ̀ ń change identity. Gbogbo nílé ayé yìí, each race ló ní story wọn, ló ní nǹkan tí cosmology wọn dúró lé lórí. Cosmology àwa, orí Olódùmarè ló wà, orí Ifá ló wà. Nígbà tí Olódùmarè bá di Allah, kò sí Ifá mọ́ náà, because Allah àti Allah ò ní kankan ṣe pẹ̀lú Ifá. Olódùmarè dẹ̀ ní àti Ifá, Olódùmarè ló ní Ifá. Olódùmarè àti Ifá rè. Ọ̀sẹ̀ 2 náà ló fi dá àwa èèyàn, ọ̀yẹ̀kú ló gbè ló fi dálé ayé. Ẹ dẹ̀ fẹ́ ká gbàgbé gbogbo history yẹn, ká máa ka ìtàn míì. Everybody ló nítàn títí ẹ̀. Ah, ní 7 days. So kò sí kó tó di pé Christianity àti Islam dé, kò possible f'Olódùmarè láti sinmi lọ́jọ́ 7. Kò sínú tradition wa. We have our own tradition. Káwọn Muslim kan practice Islam wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ sínú Quran wọn, kí Christian kan practice Christianity wọn bó ṣe wà nínú Bible. De ẹ̀fọ́ oníṣẹ̀ṣe ní àyè wọn, kan máa ṣe títí wọn bó ṣe wà nínú Ifá wọn. Àwọn ló lóríkì. Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run kò sí nínú Quran. Ẹ lè rí as hatred, kò make sense. Rahim Rahman ò túmọ̀ sájọkẹ́ ayé, kò túmọ̀ sí àṣàkẹ́ ọ̀run. Kò ní ìtumọ̀ ẹ̀ ní compassion àti grace àti mercy. Ṣé compassion àti mercy, ṣé àṣàkẹ́ àtàjọkẹ́ ni? Ẹni tó bá wọn lẹ́ni tó bá ní compassionate àti mercy, ẹni tó wà compassionate, ẹni tó láàánú nìtumọ̀ ẹ̀. Kò túmọ̀ sí àṣàkẹ́. Báwo ló ṣe dàṣàkẹ́ àtàjọkẹ́? So ẹni tó bá dẹ̀ kàwé, tó lóun wà educated, essence tá fi kàwé, tá fi lọ láti gbọ́ èdè wọn, tó kàwé, tó ẹdu, tó ló ṣe kínní, tó wá realize pé àṣàkẹ́ àti Àjọkẹ́ kò túmọ̀ sí Rahman àti Rahim, ṣùgbọ́n tí wọ́n dẹ̀ pàpà sí ń sọ pé Àjọkẹ́ àtàṣàkẹ́ ni Rahman àti Rahim. Ẹjọ́ tàwa ni tara ta ló mislead ara wọn? Ṣé àwọn bàbá wa tí ò gbóyìnbó látijọ́, àwọn bàbá wa ò gbédè wọn, tí wọ́n dẹ̀ translate nǹkan tó wù wọ́n fún wa, tí àwa ọmọ náà ta dẹ̀ máa continue, kí wá ní essence education ta la ní? Nǹkan tó òyìnbó dẹ̀ kì í ṣe nìyẹn. Òyìnbó náà, àwọn náà ń ṣi Bible translate, wọ́n wá padà lọ ṣe Bible Hub jáde, wọ́n wá translate ẹ̀ dé. Nǹkan báyìí ni Greek ń sọ o, nǹkan báyìí ni Hebrew ń sọ o. Kí ló dé tí àwọn pásítọ̀ wa ò lè lọ ṣe yẹn, kó máa fi yẹn kọ́ àwọn èèyàn ní ṣọ́ọ̀ṣì, kí gbogbo ajá tí bàbá Àjàyí Crowther ti pè lọ́bọ̀ fún wọn nínú translation Yorùbá yẹn kán ṣèǹjì ẹ̀, gbogbo mistake tó ti wà nínú Quran, ní Quran Yorùbá náà kó ṣèǹjì ẹ̀, kí gbogbo wa understand this is Islam, this is Christianity, this is ìṣẹ̀ṣe, instead tí a máa fi Islam àti Christianity tí a máa fi translate ìṣẹ̀ṣe, which is wrong? Ṣé àwa lè lọ máa fi Ifá translate Quran, àbí àwa lè máa fi Ifá translate Bible? Kí ni reason máa fi Ifá, Bible translate Ifá? Àwa gan, èmi gan, mi ò mọ̀ pé, mi tiẹ̀ mọ̀ pé Ifá ní odù 256 tẹ́lẹ̀, yàtọ̀ sódù 16, 256 tó dẹ̀ ní ìtàn. Ẹ dẹ̀ ní gbogbo ìtàn yẹn ká gbàgbé ẹ̀. Ṣé ìyẹn ni ọpọlọ wa ò fi pé tó ìyẹn lẹ fẹ́ fi correct wa lé lórí?
Ká gbàgbé orísun wa, ká má rántí ara wa mọ́. Tí gbogbo wa rí, tí ẹ̀yin gan bàbá ìmáàmù tẹ́ rí lórí social media báwo òyìnbó ṣe ń tẹfá. Over 31 university náà ti ń kọ́ ìṣẹ̀ṣe àwọn bàbá wa ní Amẹ́ríkà. Over 31 university ní South America. Kó tó di pé àwa ní ìṣẹ̀ṣe dè ní àwọn tí wọ́n ti fún wọn lọ́lídé. Brazilian government wọ́n make $88 billion lórí tourism, lórí ìṣẹ̀ṣe àwa ọmọ káàárọ̀ àjíire. Àwa tá a ní a generate anything, ẹni ká máa bàjẹ́. Ṣé ká dẹ̀ gọ̀kú bẹ́ẹ̀? Tó bá di 100 years, kí àwọn foreigner kọ́ padà wá, kọ́ máa wá kọ́ wa ní nǹkan táwọn bàbá wa lọ kọ́. Àwọn bàbá wa tó lọ sóko ẹrú ló kọ́ wọn o. Àwọn bàbá wa tó lọ sóko ẹrú, òun ló lọ kọ́ wọn o. Káwa àbí ká máa wá travel lọ máa lẹ́ẹ̀ni nǹkan àwọn bàbá títí wa, tó dẹ̀ pé àwọn Arab tá la fi ṣàwòkọ́ṣe, àwọn ò gbàgbé orísun wọn. Ẹ lọ sórí social media, wọ́n á sọ ìtàn ànábì mọ́mọ́ títí kan wọ́n Adam àti Eve. Ẹ̀ẹ́dì tó máa kọ family tree ànábì mọ́mọ́ títí kan Adam and Eve. Wọ́n á kọ family tree Jésù dé Adam and Eve wá. Ṣùgbọ́n àwa, family tree àwa ò mọ̀. Àwa ò mọ̀ family tree wa. So mi ò mọ̀ bóyá ibẹ̀ ní ọpọlọ wa ò ti pé ni mò ń try láti sọ o. Bóyá ọpọlọ wa, ọpọlọ a ò mọ̀, àwa ò mọ̀ family tree wa. Àwa ò mọ̀ family tree wa. A ò mọ̀ family tree wa. Àwọn tá a dẹ̀ sọ pé a fi ṣàwòkọ́ṣe, wọ́n mọ̀ family tree wọn. Àwa tí a fi wọn, àwọn àwa tí a ní àfi wọn, wọn sọ orírun wọn nù. Ṣùgbọ́n àwa, nítorí pé a fẹ́ bá wọn lọ, a fẹ́ bá wọn tò, àwọn fa wọn bá dẹ̀ sọ pé ọ̀pọ̀ bá ṣe ń ba ayé ara wa jẹ́ fún wọn tó, wọn kà wá séèyàn. They don't accept us. So bóyá ibi tó ní wa ò ṣe, bóyá ibi tó ní wa ò ti pẹ́ nìyẹn, because I don't understand. Ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ bàbá yìí lọ́jọ́.
Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, mo ra mẹ́nu lọ́rọ̀ kan níjọ́ ní àwọn Yorùbá ní tí wọ́n gùdù sí jù òun ni kí wọ́n tìyàn láti pa. Ẹni bí mo mẹ́nu kan bàbá wa Chief Moshood Abiola níjọ́ ní.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kó tó bá ṣàlékún dẹkùn fún nínú sàárè.
Àmín.
Torí pé mùsùlùmí ni a jẹ́, ní ká ṣe àdúrà fún un. Ọlọ́run sì má jẹ́lé rẹ̀ ọ́ dàrú.
Àmín.
Now, ẹ wo, ànígbà yìí náà wọ́n fi rán bàbá òun lọ sọ́run. Ẹ wo Chief Sunday Igboho. Ẹ wo.
Ẹ sọ pé àwọn Yorùbá ló ti bàbá Abíọ́lá pa. Wọ́n ti bàbá Abíọ́lá pa nítorí pé bàbá Abíọ́lá jà fún ẹ̀tọ́ ẹ̀. Bàbá Abíọ́lá, MKO Abíọ́lá of blessed memory, òun nìkan ṣoṣo, mo dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, omi dẹ̀ gbọ́ lójú mi, òun nìkan ṣoṣo ní ó ní election tó jẹ́ free and fair ní Nàìjíríà. Wọ́n cancel election ẹ̀, ó padà dé, ó lóun fẹ́ jà fún ẹ̀tọ́ òun, wọ́n arrest ẹ̀. Àwọn èèyàn wá ń jà fún pé títí kan Aṣáájú Ahmed Tinubu wà lára wọn. Ṣe mọ̀ pé nǹkan tí Aṣáájú Ahmed Tinubu fi tó fi tán fi dìbò fún Aṣáájú nìyẹn, tó fi di gómìnà Lagos State, ọ̀rọ̀ MKO Abiola ni. Àwọn bàbá Wọlé Ṣóyínká, everybody, wọ́n ń jà fún ẹ̀tọ́ máà nìyẹn. Ẹni wọ́n ti pa ní o, ẹ̀tọ́ ẹ̀ ló jà fún o. Ẹ̀tọ́ Abíọ́lá ni Abíọ́lá jà fún o. Kò rí létí mọ́ ọ̀rọ̀ Tani Ọlọ́run. Ẹ wá ní àwọn ọmọ káàárọ̀ àjíire ló tì í pa. Ṣebí MKO Abíọ́lá kó tó contest, ṣebí ó lọ, ṣèbó òun àti Babangida, ṣèbọ̀ ọ̀rẹ́ ni wọ́n? Ṣé kìí ṣọ̀rẹ́ ni wọ́n ni? Tó dẹ̀ dìbò, ìgbà tí wọ́n mọ̀ pé wọ́n ò ní gbéjọba fún, kí ló ṣe tì í títí ó fi náwó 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 náwó, tó wá fi ọ̀rọ̀ ẹ̀ tó wá fi dá wàhálà lẹ̀ ní ilẹ̀? Nígbà tó ń cancel election ẹ̀ tán, wọ́n wá dá ìjọba fìdí ẹ, wọ́n wá fún Ṣónẹ́kàn pé kó dúró síbẹ̀. Tó dẹ̀ jẹ́ pé ó dẹ̀ pé wọ́n ní gbogbo agreement náà tọ́jọ́ ṣe ń gbà yẹn ni wọ́n promise ẹ̀, wọ́n jọ ṣe, wọ́n betray ẹ̀. Ẹ̀ wá ń sọ pé àwọn èèyàn wa ló ti pa torí pé wọ́n cheat máa yẹn. Àwọn ìran ẹ̀ dẹ̀ dìde wípé à wọ́n cheat ẹ̀. Ẹ̀ wá sọ pé ṣe ni wọ́n ti pa. So ṣe bí ẹ̀wọ̀n tí Abíọ́lá lọ tó kú síbẹ̀, ṣèbí bẹ́ẹ̀ náà lọ́básanjọ́ lọ tó Ọbásanjọ́ ò kú síbẹ̀? Àbí Ọbásanjọ́ náà ò lọ sẹ́wọ̀n? Torí ẹ gbomi lójú mi ọ̀rọ̀ Abíọ́lá tẹ́ sọ yẹn. Yes. So ẹ̀wọ̀n tí Abíọ́lá lọ tó kú síbẹ̀, ṣebí Ọbásanjọ́ náà lọ sẹ́wọ̀n? Ṣé Yàràdùà tí wọ́n pa sínú ẹ̀wọ̀n tó ń pa síbẹ̀, ẹ̀gbọ́n Yàràdùà kékeré, Yàràdùà àgbà, ṣé wọ́n ti yẹn náà pa ni? No, Yàràdùà àgbà tó kú, Ọbásanjọ́ wà lẹ́wọ̀n, Abíọ́lá wà lẹ́wọ̀n, Yàràdùà wà lẹ́wọ̀n. Ọba Abíọ́lá kú, wọ́n pọ̀ bí Abíọ́lá kú, Yàràdùà kú, Ọbásanjọ́ survive. Ṣé wọ́n ti Yàràdùà náà pa ni? Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Wọ́n ṣe tí, wọ́n ṣe tí, wọ́n ṣe tí. Kí ló dé nígbà tí wọ́n mú Chief Sunday Igboho tẹ́lómi ò bó sí position yẹn láti máa ti lọ? Láti ìgbà tí wọ́n ti mú ta lọ lọ́hùn, kí ló dé tẹ́lómi ò bó sí position rẹ̀ kó máa ṣe tí ń ṣe lọ? Ẹ ti gbogbo ayé ti di alábòsí ni wọ́n, aláburú ni wọ́n.
Ṣe rọrọ tẹ́ ń sọ yẹn, bàbá, olúkálukú ló ní lifestyle ẹ̀, olúkálukú ló ní ways tó fi ń ṣe nǹkan títí ẹ̀. Ẹ kí lorúkọ máa yìí ẹ fún wọn tán? Ó ní if you don't discover yourself, you won't be yourself. Ó ní tó bá lè ṣàlàyé ara yẹ, wàá sì máa jẹ́ ènìyàn. Ó ní ó lè ṣe bí lámọrin. Ó ní if you want to be like fún wọn tán, you can never be fún wọn tán, torí èmi lọ lọrùn mi fi rán. Ìgbà táwíkóńkó kọ́kọ́ bẹ̀rẹ̀, táwíkóńkó kọ́kọ́ bẹ̀rẹ̀ tó sì máa ń bojú, ṣèbá Wíkóńkó tẹ́ bá ń gbọ́ bó ṣe máa ń sọ̀rọ̀, ẹ máa rò pé fún wọn tán ni, but Awíkóńkó yàtọ̀ sí fún wọn tán. Everybody ló ní títí ẹ̀. So tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ wá ń sọ ń sìn pé nítorí pé Tani Ọlọ́run o, nǹkan báyìí ló ṣe, èyí náà lẹ́ ń sọ yí pé nǹkan tí Tani Ọlọ́run ṣe, ẹ ń gbọ́ o, ṣẹ́rí, ẹ ń contradict ara yín o. Ẹ ní pé nǹkan tí Tani Ọlọ́run ṣe, ẹ ní kò dáa. So nísìn, ẹ ní pé nǹkan tó ṣe, ẹ ní kò dáa, right? Tani Ọlọ́run dẹ̀ ti apologize pé kẹ́ má bínú. Ó bẹ màmá ẹ̀ wá, ó bẹ̀ yín, ó sign letter tó fi apologize. Kò wá ń ṣe pé òkúta gidi nìkan ló bẹ̀, ó lóun fi bẹ̀ gbogbo Muslim. So ìgbà tó jó Quran, fídíò tó fi bẹ̀ gbogbo Muslim ṣì wà, tó ní òun fi bẹ̀ yín pé kẹ́ má bínú. So wọ́n dẹ̀ máa sọ pé tí ẹlẹ́bi bá ti mọ ẹ̀bi ẹ̀, kò kí ń pẹ́ lórí ìkúnlẹ̀ ẹjọ́. Ṣé ẹni tí ò wá bá ṣẹ̀, ṣé òun ló máa kúnlẹ̀? Kódà àwa gan ta jẹ́ supporter ẹ̀, abẹ̀yìn náà a ní kẹ́ take it easy. So ńgbà tá wá sọ pé kò wá sí anybody tó tún ṣe nǹkan tó ń ṣe mọ́, kò sọ̀rọ̀ nínú yẹn, because lójú títí yín àti pé àwọn kan ló ń ran Tani Ọlọ́run fúnra rẹ̀ sọ lórí program ẹ̀ náà. Tani Ọlọ́run fúnra rẹ̀ sọ lórí program ẹ̀, because ẹ̀ ń try láti ẹ̀ tẹ́ bá mọ̀ pé ọmọ yìí, ẹ fẹ́ punish ẹ̀, ẹ dẹ̀ fẹ́ fìyà jẹ ẹ, declare pé a fẹ́ fìyà jẹ Tani Ọlọ́run dáadáa. Ọ̀kanlọ́mọ sọ nínú fídíò ẹ̀ ńgbà yẹn, ọ̀rọ̀ tọkànlọ́mọ sọ ńgbà yẹn, ah, take it serious. Ọ̀kanlọ́mọ sọ pé wọ́n ti dis, ó ní òun ò sọ pé kò ní bọ́ nínú case, ó ní ṣùgbọ́n from one case to another, from one case to another, from one case to another ni fídíò tọkànlọ́mọ ṣe ń gbà yẹn. From one case to another, Ọ̀kanlọ́mọ sọ náà. Ó ní nínú case kan gọ́tẹ́ ti plan, tẹ́ ti jọ conclude ni Ọ̀kanlọ́mọ sọ. Ọ̀kanlọ́mọ, bóyá òun ni wọ́n ṣe dán ṣe yọ Ọ̀kanlọ́mọ kúrò lógo Ìlọrin. Ọ̀kanlọ́mọ sọ gbogbo strategy tó ń fi mú. Ọ̀kanlọ́mọ sọ gbogbo latest tó máa tẹ̀lé mímú tán mu, gbogbo ẹ̀ lọ̀kanlọ́mọ sọ ń gbà yẹn nínú show Ọ̀kanlọ́mọ. Ọ̀kanlọ́mọ sọ. So tẹ bá ìṣẹ̀ wá ń sọ ń sìn pé ẹ nítorí pé ẹ àwọn kan ló ń tì í bọ́ ṣe ti olóyè, èèyàn ló máa ń choose pé nǹkan báyìí lòun fẹ́ ṣe. Kò séèyàn kankan tó ti olóyè Ìgbòho pé olóyè o, jáde kó wá save èèyàn ẹ. And at the end of the day náà, ńgbà tó lọ́run dẹ̀ rí pé olóyè Ìgbòho ipe nǹkan tó pé Ọlọ́run náà dẹ̀ ti ọ̀ṣọ́, Ọlọ́run ò tí vindicate wọ́n, lè má tí wálé. Gbogbo yẹn ò ń ṣe tuntun. Àwọn akọni náà máa ń ní problem, wọ́n máa ń níṣòro. So and at the same time náà, a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé olóyè wọ́n ti wà ní kinní sìn, wọ́n ti wà ní Germany sìn pẹ̀lú family wọn. So láti wá máa sọ pé Tẹ wá ń lo Moshood Abiola, tẹ́ ń lo Sunday Igboho, tẹ wá ń lo pẹ̀lú case Tani Olohun. Ẹ jọ, kí lọ̀rọ̀ wọn fi jọra wọn? Kí ni ọ̀rọ̀ wọn? Kí ló fi jọra wọn? Kí ni ọ̀rọ̀ wọn? Kí ló fi jọra wọn? Kí ló fi jọra wọn? After all, this guy, he has apologized openly. Ó tún sọ wípé tó bá release òun, òun máa apologize openly. Ẹ jọ̀ọ́, kí lẹ tún fẹ́ gbọ́? Kí ni ẹ tún fẹ́ gbọ́? Èmi fúnra mi gan, mo sọ, mo jáde, mo ní Labib Lágbàjì, nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ tí mo jáde, tí mo sọ pé ìgbà tí Labib gan tó change ohùn, ó yẹ kí n jáde kí n máa bu ni. Mo tún bẹ́ẹ̀ ni pé, "Ah, bàbá mi, má ṣe bẹ́ẹ̀." Bàbá òkúta gidi, gbogbo wa àyìn ìjọ tí ẹ̀yin gan sọ, ó wà lórí péjì mi o. Ìyẹn bàbá ìmọ̀ US máa mú yìí pé àwa ò tako Tani Olohun mọ́. Kí ni mo ṣe program, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo ní bàbá US máa ẹ ṣe, àbí mi ò sọ bẹ́ẹ̀? Ṣé kò sí lórí péjì mi? Màá lọ gbé fídíò yẹn jáde. Mo ní bàbá imam, ẹ ṣé o. Wọ́n ní pé yìnyín kẹ́ni kó ṣe mí. Mo ṣe lórí péjì mi. So eléyìí tẹ́ wá ń sọ pé àwọn kan ló ń tì, ṣé àwọn tí ò rí àbáwọn tí ò bá sọ̀rọ̀ ló ń tì? Because I don't understand you. I don't understand, I don't understand you. Pé ẹ fẹ́ kàn fẹ́ punish ẹ ni, ẹ fẹ́ fìyà jẹ dáadáa, ẹ dẹ̀ fẹ́ máa tì í lórí àwọn followers ẹ pé àwọn supporters ẹ o, àwọn ló ń fìyà jẹ o, àwa kọ́ là ń fìyà jẹ o. Ẹ sọ pé Ọlọ́run ló ń fìyà jẹ. Ọlọ́run o, it's just like ọ̀rọ̀ ọmọ tó ṣàdódolóògbé Mohbad, bí kò ẹ̀ ṣe dùn gbogbo wa tó. Tí bá ti ń wo àwọn pásítọ̀ wọ̀nyẹn, tó bá ti ń ríran lórí YouTube, mo máa ń wò wọ́n pé sórí àwọn people yìí pé ṣá. Àwọn kan sọ pé Ọlọ́run fẹ́ jà fún àwọn tó pa, Ọlọ́run máa ṣe báyìí. Mo wá rẹ́rìn, mo wá wò pé torí àwọn pásítọ̀ yìí bá pé, why tẹ̀ ṣe ríran kí boy yìí tó kú? Ẹ lè ṣe àdúrà láti save ọmọ yìí. Nísìnyí tó kú tán, lẹ wá lẹ́ ń gbàdúrà láti gbẹ̀san. Ẹ understand nǹkan tí mo sọ? Is there any sense in it? Ọlọ́run sọ pé ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ jà fún ìwà ìtọ́, Ọlọ́run yẹn ò ṣe ti protect ẹ̀. It's just like ẹni tó ra tó nílé, tó ní security, tó ní kí security kó máa ṣọ́ òun. Tí security yẹn fail, tó pa onílé tán, sí security wa lóun fẹ́ lọ gbẹ̀san. Irú ẹ̀san wo ló ní security fẹ́ gbà? Kí ni security ń wò tán fi ṣe onílé ẹ̀ léṣe? Kí náà ń wò tán fi ṣe onílé ẹ̀ léṣe tí ò lè rescue onílé ẹ̀ ńgbà yẹn? Bóyá ó sùn lọ, tán wá rẹ tán ṣe onílé ẹ̀ léṣe tán, tó wá ní pé òun fẹ́ lọ jà, òun fẹ́ lọ gbẹ̀san, òun fẹ́ lọ gbẹ̀san. So mo wá wò pé ah, àwọn tó fún wa ní religion, wọn máa báyé wa jẹ́ o. Ṣé bí next generation mi ṣe máa máa ronú lélẹ̀? Ṣé bí generation mi ṣe máa máa ronú lélẹ̀? Ìjọ wo ni generation mi fẹ́ ní láfẹ́ lórí wa fẹ́ pé tó jẹ́ pé a ti fi religion, a ti fi da ọpọlọ wa rú, kò jẹ́ ká lè think straight? Àwọn genius, àwọn professor, tó bá ti dọ̀rọ̀ religion, wọn ò lè lo common sense wọn mọ́. Àwọn genius, we have many genius, including you, Barrister US Imam, àwọn professor, àwọn doctors, àwọn lawyers, àwọn engineer, torí pé ọpọlọ tó wà lórí àwọn baba ńlá wa láyé àtijọ́ tó fi invent, òun náà ló sì wà lọ́pọlọ wa lẹ́nu, but a lè lo ọpọlọ yìí mọ́ torí religion. Ọpọlọ táwọn bàbá wa tán fi ronú, tán fi ṣe adé, tán fi ṣe adé, tán fi ṣe, táwọn bàbá wa lò, tán fi ṣọkọ́, ìyẹn náà ń pè ní ìbẹ̀rẹ̀ civilization. Ọpọlọ tó wà lórí wọn tí wọ́n fi ṣe oríṣiríṣi oògùn, tán fi mọ̀ pé oògùn yìí ló ń kí orí túlu, eléyìí ló ń kí orí normal, orí fífọ́ yàtọ̀ sórí túlu, táwọn bàbá wa tán fi ṣe, tán fi mọ̀ pé ibà pọ́njú, ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀, kí ni ibà kẹta yẹn, ibà akọ ibà, tán fi mọ ìyà, tán fi mọ ewé la ewé tá máa fi tọ́jú ibà pọ́njú ó yàtọ̀ sí èyí tá máa fi tọ́jú ibà jẹ̀dọ̀jẹ̀dọ̀, èyí tá máa fi tọ́jú ibà pọ́njú, ibà jẹ̀dọ̀ àtakọ ibà, tán mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni ewé tá máa fi tọ́jú wọn.
Ọpọlọ tí ó wà lórí àwọn bàbá wa nígbà yẹn, òun náà la inherit. Ọpọlọ tó wà lórí wọn tó fi ṣèlẹ̀kẹ̀, tó fi ṣe adé, tó fi ṣaṣọ òkè, ọpọlọ yẹn ló wà lórí gbogbo wa lẹ́nu. Ṣùgbọ́n ọpọlọ yẹn a lè lò mọ́, a lè lo ọpọlọ yẹn mọ́. Kí ló dé tá a lè lo ọpọlọ yẹn mọ́? Because we are being religious. We are being religious because a ti kúrò lórí reality. A wá di follow follow, a di follow follow. Mark Zuckerberg tó ṣe Facebook tí gbogbo wa ń wò ó sìn, Buddhist ni. Mo gbé, mo lọ yá, mo gbé sórí Facebook, gbogbo yín rí. Ó ní, "I am a proud Buddhist." Lọ́dọ̀ títí wa, ṣíríkù ní Mark Zuckerberg, iná ló ń wọ̀. Ṣùgbọ́n nǹkan tí ẹni iná ṣe, òun ni gbogbo wa fi ń ṣe live video. Ẹni ibú òun ni lọ́dọ̀ wa o. Yẹ torí pé Mark Zuckerberg tó bá yẹ pọ̀dọ̀ wa náà ló wà, ẹni ibú la àbí ìṣẹ́ ẹni ibú la máa pe gbogbo àwọn Buddhist, ẹni ibú la máa pè wọ́n náà.
Wọ́n kàn fẹ́ tí ọmọ àwọn pa ni.
Ẹ ọlọ́run, mò ń sọ, mo ti reply yín pé kò sí anybody tó ń tì pa, because kò sẹ́ni tó ní tó rí débi tó ti ń tì pa. Ibi tó ti wà kò ṣe show. The only thing tá ìrí tó ṣe ni pé ó bẹ̀ yín. So báwo náà ṣe tì pa? Ibi tó wà láti ìjọ ìtẹni wọn kàn ń tì pa, kò ṣe show kankan, kò ṣe show kankan níbi tó wà. Kò ń ṣe pé ibi tó wà ń sìn pé àtijọ́ tó bá lọ sí kóòtù, kò ní access sí anybody, kò ṣe show. Àwọn àáfàá tó lọ bá ní ibi tó wọ ní prison, wọ́n sọ pé wọn ò ti allow wọn láti lo phone. So bọ́n ṣe wá fẹ́ tì í pa kò yé mi, because the only thing tó ì ṣe bó ṣe wà ń bẹ̀ yẹn ni apology tó ṣe sí public, tí lọ́ọ̀yà yìí dẹ̀ tún sọ pé ó ní tóun bá jáde, gbogbo ẹ̀yí tóun ṣẹ̀ ẹnu òun o, òun á tún fi tún gbogbo yín ṣe padà. So ẹ wá ní àwọn kan ti pa. So because èmi ò mọ̀, torí tó yẹ kó ti ṣe ṣóun sí tó sọ pé à àbí pé ó wá tún kọ lẹ́tà pé gbogbo yín o, ẹ tí ì mọ̀ mẹ̀mẹ̀, ìgbà yẹn lẹ máa sọ pé wọ́n fẹ́ tì pa. Ìgbà yẹn lọ̀rọ̀ tẹ́ ń sọ lè nítumọ̀. So as I was saying, Mark Zuckerberg ẹlẹ́bọ, òun ló ṣe gbogbo nǹkan tá à ń lò nílé ayé, àwọn ẹlẹ́bọ ló ṣe láti ilẹ̀ títí dè ní. Gbogbo oúnjẹ tá à ń jẹ nílẹ̀ wa lẹ́ni, àwọn ẹlẹ́bọ ló ṣe. Epo ni, ẹ̀kíní ni, àwọn ẹlẹ́bọ ni. Àwọn ẹlẹ́bọ ló discover pé wọ́n fi iṣu gúnyán. Àwọn ẹlẹ́bọ ló discover pé wọ́n fi ń ṣe pákí. Àwọn ló sọ wọ́n fi ń ṣàmàlà. Àwọn ló ẹ̀gẹ́, gbogbo nǹkan àwọn ẹlẹ́bọ ló discover ẹ̀ fún wa. Aṣọ ní, aṣọ òkè ní, ìlẹ̀kẹ̀ ní, ọ̀pá àṣẹ ní, gbogbo àwọn ẹlẹ́bọ ni. Ẹlẹ́bọ ló create àpèrè all over the world. Ilé ayé ta tún wá wà yìí náà, àwọn ẹlẹ́bọ ló pàpà sí invent. Ibi tó yẹ ká ti wá wò ó nìyẹn pé àṣẹ kò ṣe pé wọ́n, àwọn religious people, wọ́n invent anything. Kò sí kankan tí religious people invent. Àwọn ẹlẹ́bọ tá a sọ pé kò dáa yẹn, àwọn ló invent títí kan Kaaba. Àwọn ẹlẹ́bọ ló tún, àwọn ló tún beautify Kaaba, àwọn ló ń ṣiṣẹ́ níbẹ̀. Gbogbo nǹkan mèremère tó ń ṣe síbẹ̀, àwọn Amẹ́ríkà, àwọn ẹlẹ́bọ ni. Àwọn Chinese, àwọn ẹlẹ́bọ ni. Everything is from ẹbọ. Àwọn ancestors àwọn òyìnbó tó ń bẹ̀rẹ̀ civilization wọn náà, ẹlẹ́bọ ni wọ́n. Knowledge yẹn, wọn ò gbé sígbó, wọ́n bẹ̀rẹ̀ sí ní lò lọ, wọ́n lò lọ. Knowledge ẹbọ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n fi transform ayé. So nǹkan tẹ́lẹ́bọ ṣe lé ní òun la mo ṣe béèrè question yẹn nínú program mi pé ẹ jọ, ǹjẹ́ àlá ǹjẹ́ ó tiẹ̀ máa gba, ṣó máa gba tá bá ń ṣe àwọn live program tí àwọn àfáà bá ń ṣe, tó bá ń ṣe fún ẹ, tó bá ń ṣe, tó bá fi ń ṣe wáàsí, ṣé àlá máa accept ẹ? Torí pé fóònù tá à ń lò yìí, ẹbọ ni o, ẹbọ ni fóònù. Reason ni pé kó tó di pé eléyìí dé, àwọn bàbá ńlá wa, àwọn náà ní àwọn system títí wọn tán fi ń communicate láyé àtijọ́. Wọ́n ní system wọn tán fi ń communicate láyé àtijọ́, tó dẹ̀ jẹ́ wípé bóyá Nǹkan kan náà máa gbé sápá ńgbà náà. Tọ́rùnmìlà bá wà níbì kan, tó bá ti tọ́, tó bá tap ẹ̀ báyìí, gbogbo aláṣà máa wo fíìmù àjọ o. Àwọn mo ti gbọ́ kan ní ẹnìkan sọ fún mi pé bàbá bàbá òun pé ìtì ọ̀gẹ̀ ìkíní ọ̀gẹ̀dẹ̀ náà fi ṣe nígbà náà tí wọ́n hang kíní yẹn, tó bá ti bá sọ̀rọ̀, bàbá yẹn máa gbọ́, tó fi ń bára wọn sọ̀rọ̀ ńgbà náà. Same way náà, ẹbọ yẹn náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní knowledge. Ẹbọ yẹn náà ló ń flow, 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 ló mú fóònù jáde, ló mú fóònù jáde. Àwọn ẹlẹ́bọ yẹn, àwọn ló wá bẹ̀rẹ̀ sí ń transform ilé mi. Ti ẹ̀rí comment kà. Àwọn ẹlẹ́bọ yẹn, àwọn ló ń transform ilé ayé. Allah kò dẹ̀, ó dẹ̀ kórìíra ẹbọ. Wọ́n dẹ̀ ń fi nǹkan ẹbọ, wọ́n fi ń promote Allah. Wọ́n fi àfi ń nǹkan àwọn ẹlẹ́bọ ló tún wá ṣe nǹkan. Àwọn gbogbo àwọn tó yẹ pé ṣíríkù, tó yẹ pé wọn ò lè lo àlùjọ náà, tí wọn ò tiẹ̀ believe. Àwọn kan wà tó yẹ pé wọn ò tiẹ̀ believe pé nǹkan kan exist. Àwọn ló ń ṣe gbogbo nǹkan tá à ń lò. Àwọn ló ń ṣe gbogbo nǹkan tá à ń lò. Àwa tá wá nígbàgbọ́, tó jẹ́ onígbàgbọ́ ni wá, tá fẹ́ lọ àlùjọ náà. Òun ni mo ṣe post kinní yẹn. Crown Prince Saudi ó celebrate Halloween. Ẹ̀rí eléyìí tí mo rí lórí Instagram yẹn tó ń fi date sí yẹn, mo fi sẹ́gbẹ̀ẹ́ kẹ́ ẹ lè rí pé ọjọ́ wà ń bẹ̀. Ó ṣe Halloween ní ó ṣe Halloween. Crown Prince Saudi ó celebrate Halloween. Halloween òun ni wọ́n ní òkú ọ̀run. Kí ni wọ́n máa ń pe egúngún ará ọ̀run? Ṣèbó tí bàbá yẹn bá ti lọ, wọ́n á ní wọ́n ti de egúngún èèyàn. Halloween náà, wọ́n fi ń rántí àwọn baba ńlá tó ti lọ ni. Egúngún ẹjọ́, kí wàá ní ìyàtọ̀ nínú egúngún àti Halloween? Ṣùgbọ́n ní ọ̀dọ̀ títí wa, egúngún ìṣe ìṣíríkù. Ṣùgbọ́n Crown Prince Saudi ó ṣ Halloween. Ṣé àlùjọ́nà tẹ fẹ́ lọ náà, òun ni Crown Prince Saudi fẹ́ lọ? Àbẹ́yìn mọ̀nà àlùjọ́nà ju Crown Prince Saudi lọ? Torí kò sí bá a ṣe tanra wa jẹ tó, àwọn bàbá wọn ló ní, àwọn family wọn, àwọn ẹbí wọn ló ní Quran. Quraysh family, òun náà fi ń pe Quran. So tó bá tiẹ̀ wá dọ̀là táwọn Saudi ti wá sọ pé àwọn ò ṣe Islam mọ́ nǹkan, kí la wá fẹ́ ṣe? Wetin we go do, abeg? Tọrọ àwọn Saudi bá tó wá dàbí ọ̀rọ̀ àwọn Europe, ṣèbá àwọn Europe ló gbé Christianity káàkiri? Ṣèbá àwọn Europe ló gbé Christianity káàkiri? Ṣèbá àwọn Europe ni ò ṣe Christianity wọ́n sìn? Táwọn Saudi náà bá wá change mind wọn pé àwọn ò tiẹ̀ ṣe Islam mọ́, pé ìkan táwọn ẹ pé àwọn ò ṣe mọ́, tán wá fẹ́ sọ Saudi di Europe, Arab nation, kóun náà wá dàbí Europe, ẹ jọ, kí làwa máa wá ṣe sí? Kí ni àwa máa ṣe? Kí ni àwa máa ṣe sí? Ìbéèrè mi nìyẹn o. Kí ni àwa máa ṣe sí? Ṣáà máa wá invent Kaaba títí wa ni, àbá máa fúnra wa ní hypertension? Ẹ jẹ́ kí n ka comment, mi ò rí comment yẹn kà látẹ̀kọ̀. Ẹ jọ̀ọ́, the man. So as I was saying, eléyìí tá à ń sọ yẹn pé ẹ fáwọn kan ló ń ti Tani Ọlọ́run tó fi ń fìyà jẹ yẹn, ọ̀rọ̀ yẹn kò sọ̀rọ̀ ń bẹ̀ o, bàbá imam, torí action kan tí Tani Ọlọ́run sì take látìgbà tó ti wà nù bẹ̀ ni pé ó bẹ̀ gbogbo pé wọ́n ní Tani Ọlọ́run ní kó má bá òun bẹ̀bẹ̀, kò òun kọ́ ló sọ, kò wá síta sọ. Ẹ Tani Ọlọ́run ní kó má bá òun bẹ̀bẹ̀, kò wá síta sọ. Nǹkan kan tí Tani Ọlọ́run ṣe tó dẹ̀ sign, tó sign sí, tí olóbì publish ní apology, tí ẹ̀yin náà dẹ̀ wà lára Ògo Ìlọrin, tẹ́ ṣẹ̀ṣẹ̀ wá sọ pé no retreat, no surrender. Nǹkan tí mo kàn fẹ́ kó yé yín ni pé, bàbá imam, kò sí nǹkan tó ní ìbẹ̀rẹ̀ láyé tí ò ní lópin. Nǹkan kan tí mo dẹ̀ fẹ́ sọ fún yín, tí mo fẹ́ kẹ́ fi sọ́kàn ni pé ọ̀rọ̀ yẹn wá sí mi lọ́kàn gbà tí mo rí kinní yẹn pé nǹkan tó ṣẹlẹ̀ sí yín last time tí ẹ ṣubú, tẹ́ dìde padà, ẹlòmíín ṣubú bẹ́ẹ̀, ó ti bẹ̀ ní stroke, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kírú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí yín. Ẹlòmíín ní ṣubú bẹ́ẹ̀ yẹn, ó sì wà lọ́sítítù bed báyìí, Ọlọ́run ò jẹ́ kírú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí yín. Ẹlòmíín ṣe bẹ́ẹ̀ yẹn ṣubú tí wọ́n gbìyànjú láti rescue ẹ̀, tí wọ́n ọ̀rẹ́ mi ẹ̀dùn mọ́.
Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí yín. Kò wá jẹ́rú yín yẹn ló yẹ kẹ́ ara yín wá lè padà, kẹ́ wá wọn sọ pé no retreat, no surrender. Àbọ̀rọ̀ la máa ń sọ fọ́mọlúàbí o, tó bá dénú ẹ̀ àdòdìdì. Ọlọ́run tó fi ààbò bò yín, bóyá ó dá yín padà pé kẹ́ wá ṣe àtúnṣe, ṣùgbọ́n ẹ̀yin dé, ẹni kò sí nǹkan tó jọ o, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. No retreat, no surrender. Kò sóníṣẹ̀ṣe tó lóun fẹ́ bá yín jà, ẹ̀yin lẹ ní ẹ fẹ́ jà. Bàbá mi, mo rí yín o, bàbá mi Kọ́lá Àfọlábí, ẹ káàbọ̀. Ẹ jẹ́ kí n tiẹ̀ kí àwọn èèyàn. Àríọlá Akínwùmí Ifádàrè, mo kí gbogbo yín. Ẹ jọ̀ọ́, kíní ẹ ti sá lọ? Mi ò rórúkọ kà mọ́ o. Táyọ̀ Òṣòdì, mo rí yín. Bàbá olùṣọ́, mo rí everybody. Ẹ jọ̀ọ́, mi ò rórúkọ, mi ò rí kíní yẹn kà mọ́. Ṣùgbọ́n Fáṣọlá Aládé, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, Facebook kò jẹ́ kí n ròyìn, kò jẹ́ kí n ròyìn, kò jẹ́ kí n ròyìn. Aláráyé Tèmítọ́pẹ́ Joshua, ẹ ṣé. So because kò sóníṣẹ̀ṣe tó pètè ogun àti ọdún tí gbogbo Muslim àti gbogbo Christian ti ń bó níṣẹ̀ṣe, kò sóníṣẹ̀ṣe kankan tó lọ arrest Muslim rí. Àtijọ́ tí wọ́n ti ń jó èkó eégún, kò sóníṣẹ̀ṣe kankan tó lọ bá Muslim pé kí ló dé ṣe jó èkó eégún. Táwọn Christian jó nǹkan ìṣẹ̀ǹbáyé, kò sóníṣẹ̀ṣe tó lọ bá wọn jà rí. Lóòótọ́, bá sọ pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni mò ń tà láti sọ yìí, kò sóníṣẹ̀ṣe kankan tó pilẹ̀ ìjà mọ́ Christian àbí Muslim. Ẹ̀yin lẹ fẹ́ bó níṣẹ̀ṣe jà, kò sóníṣẹ̀ṣe kankan tó fẹ́ bá yín jà. Yeah, because wọ́n pé oníṣẹ̀ṣe fẹ́ jà ni, ìtọ́ bá ti ba nǹkan jẹ́, ó yẹ kó oníṣẹ̀ṣe náà yẹ kán lọ máa jà, bí kán lọ fọlọ́pàá gbẹ́ nìyẹn, àbí kán lọ dáná sun bí ẹnìyẹn kán ṣe lé oníṣẹ̀ṣe. Oníṣẹ̀ṣe ó wù ú ni, choice ẹ̀ ni, kò séyìí tó kan anybody. Choice ẹ̀ ni. Tó bá wù mí sí kí n lọ mú ògùn ilé bàbá mi, kí n gbé wá sórí social media, kí n ní ògùn ilé bàbá mi ní o, mo dáná sun o, kò sóníṣẹ̀ṣe kankan tó fẹ́ bá mi pé kí ló dé tí mo ṣe lọ dáná sun ògùn ilé bàbá mi. No, pàtàkì wá sọ pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. So oníṣẹ̀ṣe ò tọ́nà ìjà. So eléyìí tẹ̀sẹ̀ wá ń sọ sí pé oníṣẹ̀ṣe ló ń wá wàhálà, àwọn tó bá sin Tani Ọlọ́run débi tẹ́rù ò ti rí bá. So wọ́n sì Tani Ọlọ́run dé, wọ́n sì Tani Ọlọ́run dé. Ìgbà kan wà lẹ sọ pé ọmọ yẹn pé ó ti lówó jù yín lọ gan, wípé gbogbo ayé ló ń jẹ nínú detention. Kò sóníṣẹ̀ṣe kankan tó lóun fẹ́ bá yín fa wàhálà. Ẹ̀yin lẹ fẹ́ fa, ẹ̀yin lẹ fẹ́ lẹ ń bá Tani Ọlọ́run fa wàhálà. Ẹ̀ dẹ̀ bá ìṣẹ̀ṣe, ẹ̀ bá ṣẹ̀ṣe gan fa wàhálà, ẹ̀ bá ṣẹ̀ṣe fa wàhálà. Tani Ọlọ́run lẹ ń bá fa wàhálà. Àwọn oníṣẹ̀ṣe dẹ̀ wò pé ọmọ àwọn ni. So tí bọ́ṣe ṣe ń bá fa wàhálà, tó bá fi ilẹ̀ tẹ̀ bá tó wọn bá dá sọ̀rọ̀ ẹ̀, èyí náà lè máa sọ pé àwọn oníṣẹ̀ṣe ò dáa. Wọ́n fẹ́ sọ pé ayé kò sẹ́ni tó lè ṣe tó lè fi táyé lọ́rùn. Ẹ̀ ní pé àwọn oníṣẹ̀ṣe yìí, èèyàn burúkú ni wọ́n o. Ọjọ́ tí wọn ò mọ̀ kán máa ṣe kóòtù, tí àwọn oníṣẹ̀ṣe ò gbọ́ pé wọ́n ń ṣe kóòtù, tí wọn ò wá sí kóòtù, ẹ gbọ́ nǹkan tí Sheikh Alfulany sọ. Ó ní wọ́n sin Tani Ọlọ́run tó ń ná padà lẹ́yìn ẹ̀. Ó níbi tí wọ́n sìn dé. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ understand? Ibi tí wọ́n sin Tani Ọlọ́run dé, ibi tí wọ́n sin Tani Ọlọ́run dé nìyẹn tí wọ́n padà lẹ́yìn ẹ̀. So ẹ̀ ń create another narration, narration mi lẹ̀ ń create. Ẹ̀ ń try láti create another narration pé à jẹ̀bi o, àwa kọ́ là ń fìyà jẹ o, àwọn supporter ẹ̀ ló ń fìyà jẹ. Ṣé àwọn supporter ẹ̀ ló arrest ẹ̀? Àwọn supporter ẹ̀ kọ́ ló arrest ẹ̀. As a lawyer, tẹ́ mọ̀ pé ẹ wà táwọn kan ti bẹ̀bẹ̀ fún, táwọn míì bá sọ pé wọ́n tó fẹ́ gbé case bí jáde, ó yẹ kẹ́ ẹ sọ fún wọn pé à, ìyá ọmọ yẹn ti bẹ̀bẹ̀, bàbá ẹ̀ ti bẹ̀bẹ̀, ẹ jẹ́ ká tiẹ̀ fà á létí ná, ẹ jẹ́ ká wo nǹkan tó máa padà ṣe. Nǹkan tó yẹ kẹ́ ẹ sọ fún wọn nìyẹn. Ṣùgbọ́n as lawyer, ẹ̀ ń fi more case fún. So táwọn èèyàn bá ti wá sọ̀rọ̀, ẹ wá ní pé àwọn supporter ẹ̀ ló ń fìyà jẹ. Tó dẹ̀ jẹ́ pé nǹkan tẹ́tí ní tẹ́tí plan tẹ́lẹ̀ ni. Màá lọ wá fídíò ọ̀kan lọ́mọ yẹn, màá lọ wá fídíò ọ̀kan lọ́mọ yẹn tọkàn lọ́mọ dẹ̀ ti sọ gbogbo kinní yẹn, tí Yàyà Gàmbàrí gan sọ pé Ẹ gbọ́dọ̀ jẹ́ kó jáde. Yàyà náà sọ ní program ẹ̀ bó ṣe ń bọ́ nínú kan, kẹ máa fi kan kẹ fi case pa. Ẹ ṣẹ̀ wá ń sọ káwọn supporter ẹ̀, nǹkan tẹ́yàn ti ní plan láti ṣe, ẹ wá ń sọ káwọn supporter ẹ̀. Ó yẹ kẹ́yìn tán bá kẹ́yìn sọ pé tán bá gbé case mi wá, ẹ̀yin máa sọ fún ẹ̀yin lẹ́yìn represent àwọn Ògo Ìlọrin. Wọ́n dẹ̀ ti bẹ̀bẹ̀, wọ́n ti bẹ Ògo Ìlọrin. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ sọ fún wọn pé ẹ̀yin Ògo Ìlọrin, wọ́n ti bẹ̀ wá o, ẹ jẹ́ ká ní sùúrù, ká tiẹ̀ wò ó, ká wo nǹkan tọ́mọ náà máa ṣe tó bá padà jáde. Ọ̀rẹ́ ẹ̀ sọ yẹn, ẹ̀ sọ yẹn, ẹ wá láwọn oníṣẹ̀ṣe ló ń tì. Tán bá gbé case mi wá, ẹ tún gbé síbẹ̀, ẹ tún sọ gan nínú link yẹn pé ẹ máa tako bail ẹ̀ forever ni, kò sí nǹkan tẹ́ máa ṣe. So ọ̀rọ̀ tẹ́ sọ ń bẹ̀ yẹn gan nínú ọ̀rọ̀ nínú fídíò yẹn, tó mi ò fẹ́ play ẹ̀ mọ́, pé tó bá gbé ọdọ́dọ̀ adájọ́ pé ẹ máa tako bail ẹ̀ ni. Ṣé ẹ̀yin lẹ́ ń kọ́ á jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn gan, ẹ̀yin tí àlá sọ fún wa pé àtàdájọ́ o, ẹ̀yin lẹ wà ń ṣe àjà adájọ́, nǹkan tẹ́ bá fẹ́ kádájọ́ ṣe ló máa ṣe. Adájọ́ gan lè lo discretion ẹ̀. Tẹ́ bá ti takò náà, adájọ́ kò sí nǹkan tádájọ́ lè ṣe. Tó bá ní kán wo ọjọ́ orí, ẹ̀ bí ta ni Ọlọ́run o, bàbá US imam. Tó bá ní kán wo age, ẹ̀ bí ta ni Ọlọ́run. Mi ìgbé ní Arab land rí ẹ̀, ìgbé bẹ̀ rí, mi ìgbé bẹ̀ rí. Mi ò gbé bẹ̀ rí. Òun lèmi ṣe sọ fún wọn pé tó bá jẹ́ pé wọ́n ti fi Tani Ọlọ́run lẹ̀ látìgbà táwọn lọ́ọ̀yà ti ń béèrè fún bail, kó tó di pé barrister kìíní sọ pé ìkan nínú àwọn barrister gan láti máa dáhùn pé Tani Ọlọ́run ò lè rí justice nílọrin, kó tó dìgbà yẹn, ẹjọ́ sọ̀rọ̀ yóò ti ní die down. Ṣáà ǹjẹ́ àti ẹ̀ máa rántí wọn kàn ṣe arrest Tani Ọlọ́run? Kò sẹ́ni tó máa rántí wọn. Everybody á ti move on pẹ̀lú life ẹ̀. Ó kàn yẹ pé mo ti lọ́rẹ̀ẹ́ méjì nílọrin sí, mo ti láwọn, mo ti ní pàdí méjì nílọrin báyìí. Pàdí mi ní Òkúta Gidi àti Làbíbù Lágbàjì, torí ìwà ọmọlúàbí tó ń wù. Òun náà ṣò pé wọ́n bínú, ṣùgbọ́n ó ti tán. So nígbà táwọn ọlọ́rọ̀ bá sọ pé ó ti tán, tẹ̀sẹ̀ tí wọ́n lọ ń gbé àwọn ọmọ wá, ẹ̀yin dẹ̀ ní head law, lẹ́tà tí wọ́n dẹ̀ kọ, ẹ̀yin náà ara wọn níyìn, ara àbí ìṣe ara wọn níyìn, ara wọn níyìn náà. Tẹ̀sẹ̀ṣẹ̀ wá sọ pé àwọn supporter ẹ̀ ló ń fìyà jẹ. Ẹ̀yin lẹ́ ń fìyà jẹ o, bàbá imam, US imam. Ẹ̀yin gangan lẹ́ ń ṣe Tani Ọlọ́run o, kì í ṣe oníṣègùn kankan ló ń ṣe Tani Ọlọ́run. Ẹ̀yin lẹ́ ń ṣe Tani Ọlọ́run. Reason ni pé wọ́n sì Tani Ọlọ́run ti bẹ̀ yín yẹn, tí ó ti bẹ̀ yá ẹ̀, tí ìyá ẹ̀ ti bẹ̀ yín yẹn, ẹ̀yin lẹ máa sọ fún, lẹ máa advocate fáwọn èèyàn tó kù pé ẹ jẹ́ ká fi ọmọdé yìí lẹ̀. Eléyìí tẹ́ ń sọ pé tó bá tẹ̀ pé bail tó wà ń lẹ́sìn ò lè yọ, wípé many many there are other cases tí ò tí lè jẹ́ kó jáde, ẹ̀yin lẹ máa sọ fún wọn pé ẹ jẹ́ ká yọ ọmọ yẹn kúrò, ẹ jẹ́ kó lọlé. Tó bá padà lọlé, tó bá lọlé, tó wá tún wá ń bu yín, ìgbà yẹn lẹ́mọ̀ pé kò lè gbọ́n bọ̀. Tó bá jáde, ìwà tó bá hù lẹ máa fi jọ́ọ̀jì ẹ̀. Ìṣàkàlà ó àbí kí lórúkọ ẹ ń jẹ́? Òpònú ni ẹ. Rí sì mo sọ bẹ́ẹ̀ ni pé ókè ẹni Ta ni Ọlọ́run bú àwọn bàbá yín àbí? Ṣé Ta ni Ọlọ́run ò ti bẹ̀ yín? Ṣé kò bẹ̀ yín? Ṣé kò bẹ̀ yín ni? Ẹ̀sùn jẹ́ ńgbà yẹn tẹ́ wá wò pé ẹ̀sùn jẹ́, ẹ̀sùn jẹ́. Ṣèbó máa wà ní history àbí kò ní sí ní history? Ṣé kò ní sí nìtàn ni? Èmi ni mo máa kọ́ àwọn mùsùlùmí nìkan tẹ́ máa ṣe. Mi ò kọ́ yín nìkan tẹ́ máa ṣe. Ọ̀rọ̀ tí bàbá barrister yín sọ lèmi fún lésì. Mi ò kọ́ yín nìkan tẹ́ máa ṣe. Mi ò kọ́ yín.
Mi ò kọ yín. Èmi láwọn mùsùlùmí ní family mi tó pọ̀. Mo ní àwọn mùsùlùmí rẹpẹtẹ nílé mi, ilé mi. Mo ní àwọn mùsùlùmí rẹpẹtẹ ní family mi. Nǹkan tó bá wù yín kẹ́ ṣe yẹ gbà téèyàn bá bẹ̀bẹ̀, tẹ́ bá sọ pé ẹ gbẹ̀bẹ̀ pé ẹ fẹ́ pa, ṣé tó bá yá, ṣé kò orúkọ, ṣé kò ní, kò sí nǹkan tó dẹ̀ níbẹ̀rẹ̀ tí ò kí ń lópin. Nǹkan tó bá ṣe lé ní ìtàn ló máa dà lọ́la. Ìwọ tó ń sọ̀rọ̀ yẹn, mo kàn máa ń ro ẹni wọ́n ṣàjẹ́ kí n, I just want to keep quiet. I just want to, mi ò ṣe jẹ́ kí n dákẹ́, jẹ́ kí n dákẹ́. Wọn gbọ́rọ̀ burúkú lẹ́nu abo rẹ̀. That's why I just keep quiet. Mo mèsì tó yẹ kí n fún ẹ o, but mo keep èsì yẹn. Ìyá èèyàn bẹ̀ yín, èèyàn bẹ̀ yín, ìyá ẹ̀ ti wá bẹ̀ yín lẹ́ẹ̀mẹ́ta, ìyá ẹ̀ ti sick. Ó wá ń sọ pé ṣé èmi máa kẹ́yìn mùsùlùmí nìkan tẹ́ máa ṣe. So ńgbà tóun wá bẹ̀ yín yẹn, ẹ̀yin mùsùlùmí ẹ̀, nǹkan tó ń try láti wọ́n ṣe ni pé mùsùlùmí ò láàánú. But the mùsùlùmí also, wọ́n sun èkún eégún, wọ́n bú àwọn bàbá yín tẹ́ ń gbèjà yìí. Wọn ò tó àwọn bàbá ńlá wa tí Islam àti Christianity tẹnu àbùkù lù, tó jẹ́ pé dèní majority wa a fẹ́ gbọ́ orúkọ àwọn bàbá ńlá yẹn mọ́, tó sọ pé existent wa ìdọ̀tí ni. Gbogbo irọ́ táwọn bàbá ńlá wa, nǹkan tí ò ṣe, Ọlọ́run ló ní pé kífá wà ká pẹ̀lú lọ máa kọ́fá. Ta ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé Ifá sọ pé wọn ò gbọ́dọ̀ fọmọ eku bọ ọmọ eku, wọn ò gbọ́dọ̀ fọmọ ẹyẹ bọ ọmọ ẹyẹ, wọn ò gbọ́dọ̀ fi ọmọ ẹranko bọ ọmọ ẹranko, wọn ò dẹ̀ fi gbọ́dọ̀ fi ọmọ ènìyàn bọ ọmọ ènìyàn. Ẹranko nìkan lẹ lè fi bọ èèyàn, ẹ lè fi ẹ̀mí ènìyàn ra ẹ̀mí ènìyàn padà. Ká ní pé kí n pa padà lọ ka Ifá, ṣe rí wọ́n ṣe yí Ifá mọ́ wa lọ́wọ́, tẹ́ tí wọ́n tún parọ́ fún wa pé Ifá ò kò ọ̀tá Ọlọ́run ni, oríṣiríṣi bẹ́ẹ̀ tí wọ́n bà orúkọ àwọn bàbá wa jẹ́. Gbogbo àwọn bàbá kékeré tá ń jà fún lè ní ìṣọ́ tó bàbá ńlá tí gbogbo wa fi ń wọ́lẹ̀ léni, tán di igbá ìwẹ̀wọ̀ gbogbo wa. Téèyàn kan dẹ̀ máa lanu gbàgà tó ń sọ ìṣẹ̀ṣe ní ẹbọ, tí wọ́n á dẹ̀ máa sọ pé kọ́lọ́hun kó paná ìṣẹ̀ṣe run. Àtáàkì wo ló tó yẹn? Èmi tí mo ń sọ̀rọ̀ yìí, àìmọye ìgbà tí mo ti gbàdúrà pé kọ́lọ́hun kó dáná gbogbo àwọn baba ńlá mi, màá tún ní kọ́lọ́hun kó fi wọ́n sínú ìdè, pé gbogbo iṣẹ́ ọwọ́ wọn, iṣẹ́ rere tí wọ́n ṣe, pé kọ́lọ́hun kó parun. Èmi tí mo ń wà tí mo ń sọ̀rọ̀ yìí, mo ti sọ several times, all because I was brainwashed. Torí kán brainwash mi, màá máa ṣépè fáwọn baba ńlá mi, màá máa yin àwọn bàbá tí ò relate mọ́ mi. Wọ́n ní tá bá ti jí láàárọ̀, ká máa gbàdúrà fún Israel. Wọ́n tún ṣe é débi pé wọ́n ní gbogbo nǹkan táwọn bàbá àwọn Aráàbù yẹn bá ṣe, wọ́n ní a gbọ́dọ̀ query wọn. Gbogbo àṣìṣe tá a bá rí nínú wọn, tá a bá wọn ká fẹ́ lọ sáàlì kíámọ̀, a gbọ́dọ̀ béèrè question. Ṣùgbọ́n a lè máa question àwọn bàbá títí wa tó fìyà jẹra wọn, tí wọ́n gba ilẹ̀ fún wa pé ká má stranded, kí ìran wa má stranded, ká lè níbi kan tó máa fi pè wá pé ìran lágbájá o. Wọ́n ní ká máa ṣépè fún wọn. Àwọn tí ò ṣe nǹkan kan fún wa, tá a kàn kà tán wọn nínú Bible àti Alukuran, àwọn ni wọ́n ní ká máa gbógo fún. Damage wo ló tó yẹn? Àbọ̀rú àbọ̀yè bàbá mi. Brain damage wo ló tó yẹn? Attack wo ló tó yẹn lórí Di ìsìn, títí di ìsìn. Tẹ bá ń sọ̀rọ̀ àwọn bàbá wa báyìí, tí bá kàn kọ post tí mo kọ̀rọ̀ nípa àwọn bàbá ńlá mi, mi ò tiẹ̀ sọ̀rọ̀ nípa Islam o, ṣe náà máa bú mi, bú mi, bú mi, bú mi, bú mi. Mi ì gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa àwọn bàbá ńlá tèmi ní ilẹ̀ wọn, ilẹ̀ tí wọ́n gbà, lórí ilẹ̀ tí wọ́n gbà. Àwọn bàbá tá ń yìn gan, wọn ò mọ bẹ̀, wọn ò dé, wọn ò tiẹ̀, wọn ò mọ location ilẹ̀ wa, torí time Ànábì Ibrahim kò gbọ́ Ifẹ̀ rí o, because kí ló kò bó ní inú igbó ni nà, igbó ni bóná ti gbọ́. Even wọ́n sọ pé time ànábì mọ̀mọ́ gan, gbogbo èrò Mẹ́kà wọn ni wọ́n pé 1,000. Nínú Bible, Israel, Jerusalem, Israel tó ń kà lé ní, èrò mélòó ló wà ní Israel ńgbà náà? Àwọn yẹn la wá ń gbéga, àwọn bàbá títí wa, àwọn ancestor tiwa tí wọ́n jìyà, tí wọ́n gbalẹ̀ fún wa, tó ń ṣe, wọ́n wá dèèyàn kéèyàn. Ìsínà ìṣẹ̀ tún ń purọ́ báyìí pé Odùduwà, pé Muslim ní Odùduwà. Mo tún ti gbọ́ tuntun, wọ́n tún ti ń purọ́ sí pé Muslim lódùduwà. Odùduwà tó sọ fún wa nígbà táwa ń school pé wọ́n ló kó òrìṣà 364 náà ló kó kúrò ní Mẹ́kà. Ìgbà tá a bẹ̀rẹ̀ sí ní debunk irọ́ yẹn sìn pé ẹjọ́, báwo l'Odùduwà ṣe kó òrìṣà? Wọ́n ní bàtà náà bí mọ́mọ́ wó gbogbo Kaaba, tó wó gbogbo òrìṣà tó wà ní Kaaba, l'Odùduwà wá kó gbogbo òrìṣà. Wọ́n yẹn sọ fáwọn kékeré nìyẹn o. Ló wá ru gbogbo òrìṣà yẹn, ló wá ru gbogbo òrìṣà, àwọn ère yẹn, ló wá ru gbogbo ẹ̀ wá sífẹ̀. Ìgbà tí technology dé, tí gbogbo abẹ́rẹ́ sí study, lárí pé gbogbo àwọn tí wọ́n náà mọ ère wọn sí Mẹ́kà, orúkọ Lárúbáwá ni wọ́n ń jẹ́. Àwọn òrìṣà tó Odùduwà ń bọ, àwọn alálẹ̀ Ifẹ̀ ni. 364 days tó Odùduwà fi ń ṣe ìrántí àwọn alálẹ̀ Ifẹ̀, òun ló là fún wa dè ní tá à ń lò, tí wọ́n ń lò nínú ìṣẹ̀ṣe dọ́là tó Odùduwà là sílẹ̀, tí wọ́n fi ń bọ àwọn alálẹ̀ Ifẹ̀. Nísìnyí ni wọ́n tún ti ń yí wọ́n á ní ẹ̀sìn wo l'Odùduwà ṣe? Odùduwà kírun, ó sọ pé láìla ìlàlà Muhammadu Rasulullah. Wọ́n tẹ̀ máa kan tún ti sọ sí pé àti ju 900 years. Ẹni sọ pé ìran òun ò ju 900 years, kò mọ̀ pé ṣe lòun attack ara òun. Òdúdú oní ìran baba ńlá tiẹ̀ ò ju 900 years lọ. Ó dẹ̀ ń link ìtàn àwọn bàbá ẹ̀ mọ́ Arab. Ó wà nínú history. Èèyàn funfun ò lè bí èèyàn dúdú, èèyàn dúdú nìkan ṣoṣo ló lè bí òyìnbó. Kò wà scientifically proof. Èèyàn dúdú nìkan ló lè bí òyìnbó, òyìnbó ò lè bí èèyàn dúdú láéláé. Òyìnbó ò lè bí èèyàn dúdú, èèyàn dúdú nìkan ṣoṣo ló lè bí òyìnbó. Èèyàn dúdú lè bí Chinese, ó lè bí Japan, ó lè bí India, ó lè bí, kò sí race tí èèyàn dúdú ò lè bí, but kò sí any other tó lè bí wa. Ìyẹn àwa yìí, àwa tá ní irun yìí, àwọn, yes, àwa tá ní irun yìí, woolly hair, tá ní woolly hair. Scientifically, kò sí any race tó tún lè bí àwa. So àwa ni Mother Earth, àwa nìkan la lè bí wọn. Èèyàn dúdú lè fẹ́ra wọn kán bí èèyàn tó máa dàbí India. Èèyàn dúdú lè fẹ́ra wọn kán bí èèyàn tó máa dàbí European, àwọn Europe yìí. Èèyàn dúdú lè fẹ́ra wọn kán mú èèyàn tó máa dàbí Chinese kó jáde lára wọn. Èèyàn dúdú lè fẹ́ra wọn kéèyàn bíi Japanese kó jáde lára wọn. Science ti confirm ẹ̀, but èèyàn due to through genetic mutation, through genetic mutation, èèyàn dúdú lè bí any race. Kò sí race tó wà nílé ayé téèyàn dúdú ò lè bí. Kì í dẹ́ ṣọmọ àlè o, genetic mutation ni òun ló máa bring ẹ̀, but kò sí race tó lè mutate. Gbogbo funfun yẹn, wọn ò lè mutate kan bí wa. Àwa yìí ni o. Kì í ṣe àwọn Ethiopia, kì í ṣe àwọn bíi tàwọn Somalia tí wọ́n ní irun blonde yẹn o. Àwa ta ní woolly hair, ìwọ tó ń wò mí, o ò mọ bó ṣe tó. Àwa ta ní woolly hair yìí, Tẹ bá dẹ̀ bẹ́ẹ̀ pé kí n lọ gẹrun mi, dàda ni mí, dàda ni mí látọ̀run. Dàda dẹ̀ jẹ́ kọ́ṣọ́ àṣà iṣẹ́ mi ni dàda. Wọ́n á ní dàda olówó ẹyọ, oríkì mi nìyẹn. So tí bá fowó ẹyọ sórí, oríkì mi ni. Thank you, Ifátọ́nì George. Oríkì mi ní even ní oríkì ìdílé tèmi, wọ́n á tún wá kí wá pé àwọn tó ń fowó ẹyọ ṣẹ̀ṣọ́. Ó tún wà ní oríkì fámìlì mi wípé a máa ń fi owó ẹyọ ṣe ẹ̀ṣọ́. Oríkì ìdílé tèmi ni o. Àwọn ọmọ olówó ẹyọ afowó ẹyọ ṣẹ̀ṣọ́, oríkì ìdílé tèmi ni. So tí bá lọ wò ó pé, ah, jẹ́ kí n máa lo kíní oríkì mi, ká máa fi owó ẹyọ ṣẹ̀ṣọ́ sára mi, oríkì ìdílé mi ni. That is my oríkì ìdílé mi ni. So tẹ bá bu, torí pé o ò mọ àṣà ẹ ló ṣe rò pé téèyàn bá borí, ìyẹn ló ẹ̀ṣẹ̀ ṣe ẹ̀tọ́. Nínú àṣà wa, obìnrin kì í borí. Àṣà àwọn aráàbù lobìnrin ti ń borí. Àṣà tí àwa ní ìran káàárọ̀ àjíire, obìnrin máa ń ṣí orílẹ̀, á to ìlẹ̀kẹ̀ sórí àbí kó to owó ẹyọ sórí ni. Àṣà wa nìyẹn. So àṣà tí a rò pé ó jẹ́ àṣà wa yẹn kì í ṣàṣà wa. Yàtọ̀ sí gèlè, tá a bá ń ṣe nǹkan, òun làwọn bàbá wa máa ń wé gèlè. Gèlè wíwé, tẹ bá wo ọjọ́ kan mo ti bá fẹ́ ṣe ṣóò, máa lo kíní ìyá Àbẹ̀ní, gèlè wíwé. Thank you, Abímbọ́lá Adédòkun, ẹ ṣé. Adétòkun, mo dúpẹ́. Gèlè wíwé, táwọn bàbá wa bá ń ṣe nǹkan náà ń wé gèlè. Obìnrin ò kì í gbé gèlè, kò a kì í borí ní àṣà titi wa. Àṣà tí ìṣe wa, a kì í borí. Àṣà tí ìṣe wa, a kì í borí. Tá a bá dirun, àá tó ẹyọ owó sórí, àbí ká tó bá dirun fún wa, wọ́n á tẹ ẹyọ owó sórí. Àwọn tó bá jẹ́ dàda, wọ́n á tẹ ẹyọ owó sórí. Àwọn tó bá jẹ́ wọ́n àbí kán tò lẹ̀kẹ̀ sórí. So gbogbo àṣà máa wé scarf máa ṣe yẹn kì í ṣàṣà wa. Tí wọn bá dẹ̀ gbé yẹn wá fún wa, scarf ò ní tà. Ẹ̀rọ mi náà máa ń lò, ẹ̀rọ mi máa kàn lò jáàbù ńgbà mí bọ̀, kì í ṣàṣà wa. Àṣà wa gangan lẹ́ ni mo ṣe ìtẹ́ condemn. Àṣà tiwa lélẹ̀, àṣà tí àwọn baba ńlá tèmi ló fi ń bomi. Ò ń ṣe Arab. Àwọn Arab ló ń dé, àwọn náà ń wé gèlè, àwọn náà ń wé scarf, àwọn náà ń borí. Àtàwọn Rome, àwọn Rome, ancient Rome, ancient Greek, àwọn náà máa ń bojú torí weather wọn. So àṣà aláṣà òun la sọ pé it's just like ẹ wá sọ pé suit jẹ́ dressing wa. Ṣé suit jẹ́ dressing wa? Suit ń ṣe dressing wa, àyálò ni. Jàlábíà kì í ṣe fashion wa. Nínú ìtàn tán oríkì ìdílé wa, wá ní òwò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Kẹ̀ǹbẹ̀ làwọn bàbá wa ń wọ̀ àti dàńṣíkí, ìyẹn láṣọ títí wa. All other is a borrow culture. Fìlà tí gọ̀bì, Ògún ló ní fìlà gọ̀bì. Ìyẹn lẹ́rìí mo kàn máa ń rẹ́rìn, máa rá àwọn Muslim mi, wọ́n á ní, "Ah, I love my culture," but wọ́n láwọn baba ńlá wọn get it wrong. Wọ́n á dẹ̀ dé fìlà gọ̀bì. Fìlà Ògún ló dé o, Ògún ló ní gọ̀bì o, tó ga gogoro báyìí, tó ń fà báyìí. Ògún ló ní gọ̀bì. Ògún lákàáyé ló ní gọ̀bì. Ògún ló ní gọ̀bì. Ìmí á lóun hate culture òun, á ní, "I love my ancestor," ṣùgbọ́n ó hate culture ẹ̀. Á dé tabetí ajá. Ọ̀rúnmìlà ló labetí ajá. Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún, òun ló ní abetí ajá. Ọ̀rúnmìlà ló ní abetí ajá, Ògún ló ní gọ̀bì. Ẹni wọn máa ń pa mí kan tí bá rà àwọn àfáà mi, wọ́n sì fẹ́ràn kọ́ máa dé gọ̀bì láyé, ṣùgbọ́n wọ́n hate Ògún. Ṣùgbọ́n wọ́n wá múra bí Ògún lákàáyé ọ̀ṣun ìmọ̀lẹ̀. Wọ́n á múra bí Ògún, ìmí á múra bí Ọ̀rúnmìlà.
Ṣùgbọ́n ó hate, ah, aláwọn baba ńlá òun ṣàṣìṣe. Ara àwọn àṣìṣe yẹn dẹ̀ ni ó dé abetí ajá. A nínú I am proud of my culture. Yorùbá ni mí, I am proud of my culture. Ṣùgbọ́n wàá dé fìlà, wàá dé. Ó mọ sọ pé gbogbo fashion táwọn baba ńlá wa fún wa, òun náà la ṣì ń lò. Gèlè tán fún wa là ń wé, fìlà tán fún wa là ń dé, gbogbo nǹkan tá a fi ń ṣẹ̀ṣọ́ yàtọ̀ sí ṣéènì tóyìnbó gbé wá, ìlẹ̀kẹ̀ àwọn ló ṣe fún wa. Oúnjẹ tí gbogbo wa fẹ́ràn jù, ẹlòmíì lè ó lè kú torí iyán, àwọn ló ṣe, àwọn ló ṣe, àwọn ló ṣe gbogbo ẹ̀ fún wa. Àwọn ẹṣíríkù yẹn tá a fẹ́ gbọ́rọ̀ wọn yẹn, àwọn ló ṣe fún wa. Àwọn oúnjẹ tó ń ṣe fún wa, oògùn tún lóúnjẹ yẹn. Ẹ ṣé o, Sunday Ẹlẹ́tù, mo dúpẹ́. Yes, Ògún ló ní gọ̀bì. Ọbàtà Ọ̀rúnmìlà ló ní abetí ajá. Gọ̀bì yẹn, ìbáwò yín kẹ́ dé báyìí, ìbáwò yín kẹ́ ṣe gogoro, ìbáwò yín kẹ́ fà wá báyìí, ìbáwò yín kẹ́ fà anyhow tẹ́ bá ṣe ṣe gọ̀bì yín, Ògún ló ní gọ̀bì. Ògún ló ní gọ̀bì. Ọ̀rúnmìlà ló labetí ajá. Kọ́lá Adégbọlá, ẹ káàbọ̀. Oúnjẹ tá à ń jẹ, oògùn tún ni. Oògùn làwọn oúnjẹ yẹn. Rísì mo pè lóògùn ni pé ẹ rí pé àwọn oúnjẹ ọbẹ̀ míì táwọn bàbá wa tán invent fún wa, àwọn ọbẹ̀ táwọn bàbá wa ṣe, ẹ rí pé ìgbà míì téèyàn bá sick, tẹ bá kàn jẹ oúnjẹ yẹn, ọbẹ̀ yẹn táwọn bàbá wa ti ṣe yẹn, ẹ rí para yín kàn máa yá. Ok, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, gọ̀bì ló wà lórí yín, bẹ́ẹ̀ ni o, gọ̀fìlà Ògún lẹ fi sórí. Ẹ kàn rí pé ara yín máa yá ni. Ewédú táwọn bàbá wa invent fún wa ń sìn, ẹ mọṣẹ́ tó ń ṣe ni. Ewédú ń cure cancer. Iṣẹ́ tí ewédú ń ṣe lára téèyàn bá wà anemic, tẹ́ pé téèyàn bá ń jẹ, àwọn àìsàn kan wà tí ò ní, ó máa flush out àwọn nǹkan kan kúrò lára. Tẹ́ bá ń jẹ gbogbo àwọn oúnjẹ, ẹ ṣé o, ṣódìmú Ayọ̀mídé, mo dúpẹ́. Tẹ́ bá ń jẹ àwọn nǹkan kan, tẹ́ bá jẹ ewédú yẹn, tẹ́ jẹ àwọn kinní yẹn, á mú gbogbo, á fọ gbogbo kinní yẹn kúrò ní vein yẹn, á fọ kúrò ní system yìí. So ẹni tó bá ń jọbẹ̀ ewédú sí oògùn ló oúnjẹ yóò, oúnjẹ bá, oúnjẹ àmàlà, oúnjẹ kinní yẹn ló ń ṣiṣẹ́ lára ẹ̀. Ẹ lè rí i pé oúnjẹ òyìnbó tá a bá ti jẹ jù, àkóbá ló ń kó bá wa, torí pé DNA wọn la ní. Bẹ́ẹ̀ ni, ewédú, yes, torí pé DNA àwọn ancestors yẹn la ní. So anything tó bá ti bá wọn lára mu ló gbọ́dọ̀ bá wa lára mu. So nǹkan tí ò bá bá wọn lára mu kò lè bá wa lára mu láéláé. Òun ló fà á tí gbogbo wa fi wà mentally unstable, because nǹkan tí ò sí nínú system wa, òun làwọn foreigner ń fi sí system wa. Kò sí nínú system wa. Àwọn bàbá wa ti live for thousands years. Gbogbo nǹkan tá a wá ń kìbọ̀ system wa kò sí níbẹ̀. So that's why tó fi jẹ́ pé abnormalities, àwa ń live life tí ò kì í ṣe life tiwa. Kò sí nínú system wa because kò sí nínú system àwọn bàbá wa, kò sí nínú DNA wa. Àwa là ń fi nǹkan tí ò sínú DNA wa, kò dẹ̀ lè dúró síbẹ̀. So tó bá sọ pé ọpọlọ wa ò pé ni mò ń try láti sọ o. Tó bá ní ọpọlọ wa ò pé ni mò ń try láti sọ. Ẹni tó dúró, ọmọ tó dúró síta báyìí tó ní à bàbá òun kọ́ ló bí òun o, gbogbo ayé dẹ̀ mọ̀ pé bàbá yìí ló bí ẹ, tó wá lọ claim ẹlòmíì pẹ̀lú mi ni bàbá ẹ̀, ta ló ń tanra ẹ̀ jẹ? Because ẹ̀jẹ̀ bàbá tó claim yẹn ò lè ever jẹ́jẹ́ láéláé. Òyìnbó, bóyìnbó ṣe wà yìí, ṣé wọn pé father's right, ó ní òyìnbó father's right ṣeré. Mo mọ̀yàn kan gbà tó bímọ yẹn, máà nìyẹn ò ṣe dáadáa sí, nítorí pé máà yẹn ò treat ẹ dáadáa. Ẹni tó wá ń date, ẹni tó ń fẹ́ ẹlòmíì tó wá fẹ́, ẹni yẹn ló bá tọ́jú ọmọ ẹ̀. So ẹni yẹn ló wá bá tọ́jú ọmọ ẹni yẹn, lọ́mọ yẹn máa ń pè ní daddy, daddy, daddy òun.
Ṣẹ́rẹ́ ní tó wá lọ́mọ gangan, nǹkan kan wá ṣẹlẹ̀ sí máa yẹn, wọ́n wá ríran fún pé ọmọ ẹ̀ tó wà ń ta, ó ní láti lọ gbà wá sínú ilé. Òun ló abandon ọmọ yẹn àti ìyá ọmọ yẹn láti kékeré. Òun ló abandon ọmọ yẹn àti ìyá ọmọ láti kékeré. Mo kàn ń sọ̀rọ̀ father's right ni o. Ìyá ti wá wà pẹ̀lú ọkùnrin míì tó ti ń bá tọ́jú ọmọ láti bíi 10 years. Ọmọ yẹn gan, bàbá ẹni yẹn lọmọ yẹn ń pè ní bàbá ẹ̀, tó rò pé ó jẹ́ bàbá òun. Ìgbà tí máà nìyẹn tó wá tán wá ríran fún máà yẹn pé àfi tó bá lọ gba ọmọ, iṣẹ́ wá bọ́ lọ́wọ́ ẹ̀, nǹkan wá dàrú fún un. Tó wá sọ fún pé ọmọ ẹ̀ tó wà ń ta yẹn, ọmọ ó gbọ́dọ̀ gbà kó wá máa bá gbé gangan gan, ó máa gbé nínú ilé ẹ̀, pé bàtọ́ ọmọ yẹn bá ń bá gbé ní nǹkan máa tó change fún. Bó ṣe lọ bá ìyá ọmọ nìyẹn pé òun fẹ́ wá gbọ́ ọmọ. Ìyá ọmọ wa ní, ọmọ òfòwò ló fẹ́ gbà ń bo? O ò lè gbọ́ ọmọ wo, o ò lọ́mọ kọ̀ọ̀kan gbà ọmọ tó o ti abandon tipẹ́, tó o mọ̀ bóyá mo ń live. Ọmọ náà wà ń bèrè bàbá ẹ̀ pé ṣé bàbá òun ni? Táwa ni bàbá ọmọ wà confused ní yẹn sọ pé èmi ni bàbá ẹ̀. So máa ẹ̀ ṣàyàrí ìyàwó ní pé ìwọ kọ́ ni bàbá ẹ̀. Ọmọ máa ẹ ní. So bí máa ẹ ṣe fọwọ́ obìnrin yẹn lọ nìyẹn pé ok, ẹ̀kọ́ tó bá ti dọ̀rọ̀ ìjọba, ó ní pé kán lọ ṣe DNA. Lady yẹn mọ̀ pé òun ni bàbá ẹ̀ o, bọ́ nítorí ìyà tí máa yẹn fi jẹ́. Ṣùgbọ́n tán lọ ṣe DNA, tí DNA máa sọ pé máa yẹn ló lọ́mọ ẹ ní, kí ni wọ́n sọ? Wọ́n ní ọmọ yẹn kó máa wà lọ́dọ̀ bàbá ẹ̀ fọ́sẹ̀ kan, kó lè use mọ́ bàbá ẹ̀, pé weekend nìkan ni kó máa wá sọ́dọ̀ yẹn. Ọmọ yẹn láti Monday títí di Friday, ọ̀dọ̀ bàbá ẹ̀ ló gbọ́dọ̀ máa wà. So á lè, tí ó bá ti wà pẹ̀lú bàbá ẹ̀, á lè develop new love fún bàbá ẹ̀. Tó bá jọ ń gbé, bàbá ẹ̀ ti níyàwó mi o, ṣùgbọ́n á wá, wọ́n á lè jọ gbé, wọ́n á lè jọ á fẹ́ràn ara wọn, bond bàbá àtọmọ á lè padà. So kẹwàá ni ẹni tó ti wá ń tọ́jú ọmọ láti jọ́ yìí kọ́. Èmi ń sọ pé bí òyìnbó ṣe value father's right, wọ́n òyìnbó ò fi ancestry ṣeré. Nǹkan táwa kà sí ní ọ̀dọ̀ wa yẹn, tá a sọ di nǹkan yẹn, òyìnbó ancestry wọn ò fi ṣeré, wọn ò fi ancestry ṣeré. Òfin ó fún ọmọ yẹn ní father's right padà pé ọmọ yẹn gbọ́dọ̀ lọ dúró ti bàbá ẹ̀ fọ́sẹ̀ kan. Tó bá fi sí tobìnrin, torí ìyá máa yẹn fi yà jẹ́. So òun ní kì í tí ẹ ṣèwọ ló lọ́mọ, kò sí nǹkan tó lè ṣe, but òfin tó bọ́ sọ pé ọ lọ́mọ. So bọ́mọ ṣe di ọmọ tó wà lọ́dọ̀ bàbá ẹ̀, ìyá síìkì o, kò tó dùn ọmọ tó ti wà pẹ̀lú ẹ̀ tipẹ́, kò sí nǹkan tó lè ṣe. Òfin ni pé ọmọ yẹn gbọ́dọ̀ wà pẹ̀lú bàbá ẹ̀. Bàbá ẹ̀ máa mú lọ school, á máa ṣe gbogbo nǹkan. Weekend, á máa wá ṣe holiday pẹ̀lú ìyá, á máa ṣe weekend pẹ̀lú ìyá ẹ̀. So nǹkan tó ń pè ní nǹkan tí àwa ń deny ara wa off ni. Mo kàn ń sọ bí ẹni tó ń tanra ẹ̀ jẹ́ ní o pé bàbá òun kì í ṣe bàbá òun, and you have that blood in you. Are you not fooling yourself? So nǹkan tí foreign ideology fẹ́ ká gbàgbé nìyẹn, ká bẹ̀rẹ̀ sí ní máa àwọn tó dẹ̀ ní tán gbé kinní yẹn wá fún wa, wọn ò joke pẹ̀lú ancestry. That's why tán ṣe ń excel. That's why they are tán fi ń excel. Àwa tá a sọ pé àwọn bàbá wa ò ní ìtumọ̀ sí wa mọ́, á dèrò ẹ̀yìn. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi, mi ní sọ jù báyìí lọ. Mo dúpẹ́ o, màá máa rí yín bá. Ó dìgbà kan náà.